Wunmi must talk. Wunmi must talk. Gbogbo àwa, Wunmi must talk. Wunmi don talk o. Wunmi, ìyàwó Mohbad, ó ti sọ̀rọ̀. Ọlọ́run ṣàánú. Bàbá Mohbad, I wish you will come out again láti wá narrate fáwọn èèyàn. Màá wò bóyá ẹ tún máa bọ́ta, tún máa wá sọ̀rọ̀. Nǹkan tí mò ń sọ fún ẹ̀yin èèyàn ní tí many people, many of you misquote me. "Ah, madam, keep quiet. Madam, Wunmi must talk." Wunmi don talk o ní coroner court, àbí bó ṣé corona àbí corona àbí kíní kan court náà pé court wọn. Wunmi ti sọ̀rọ̀ nísìn. Ṣé ẹ ti gbọ́ nǹkan tí Wunmi sọ? Why tí a jẹ́ kí peace kó reign nínú family Mohbad? Mohbad is gone. Ikú tó pa Mohbad sìn, ó ti hàn sí Mohbad. So Mohbad, we want justice. We all want justice for Mohbad, but at the same time, we need to protect àwọn kan tí Mohbad fi sílẹ̀ if truly we want justice for him. Wùnmí ti sọ̀rọ̀ nísìn, tó jẹ́ ìyàwó Mohbad, nípa ọ̀rọ̀ wọn àti bàbá Mohbad. Fún gbogbo ẹni tí ò bá tí gbọ́, mo kàn ní kí wọ́n á gist yín ni o. All I want is peace. All what I am agitating for ni pé kí peace kó reign. Ẹni tó pa Mohbad, ó ti mọ̀ pé òun ló ń pa. Mohbad ti mọ̀ pé ẹni báyìí ló pa òun. Tẹ́ bá ní Sam Larry ni, tí ò bá jẹ́ Sam Larry ńkọ́? Tẹ́ bá ní Naira Marley ni, if it's not Naira Marley, what will you do? Tẹ́ bá ní Wùnmí ni, tí ò bá jẹ́ Wùnmí ńkọ́? Wùnmí náà ti wá sọ̀rọ̀ ńsìn. Mo kí, mo kí. God bless you. Ẹ̀yin náà ti gbọ́. Wùnmí náà ti wá sọ̀rọ̀ nísìn nípa ọ̀rọ̀ bàbá Mohbad. Ṣe rí pé tá bá ka ẹrú, inú ẹrú á bàjẹ́, torí tí èmi àtẹ̀yin ò mọ̀, Wùnmí náà ti sọ nísìn, and even bàbá Mohbad cannot defend it. Wunmi must talk o. Wunmi must, good evening, good afternoon, good morning. Mo kí gbogbo wa. Wunmi must talk o. She must talk. She don talk now. Katakata don scatter. Ṣẹ́sírí àdúrà mi sí Ọlọ́run Ọba ní wípé kílé Mohbad, kílé ẹ̀ tó lẹ́yìn ẹ̀, kó ogun má wà láàrin bàbá Mohbad àti ìyàwó tí Mohbad fi sílẹ̀. Very sad. Ẹ wò ó sìn, mo máa ń sọ fún yín pé omi gbóná lẹ́jọ́, omi gbóná lẹ́jọ́, ẹ má yẹ kó dájọ́ yín, omi gbóná ni. But many of you, you just wọ́n sọ pé, wọ́n sọ pé, wọ́n sọ pé, wọ́n sọ pé. Wùnmí sọ̀rọ̀ nísìnyí, nǹkan ti fọ́ lójú. Gbogbo ẹni tó bá ń dájọ́ láyé, ẹ máa ṣàdúrà wípé omi gbóná ni ẹjọ́ o, Ọlọ́run má jẹ́ kó dájú èmi àti yín. Ohun tí ó bá ti ṣojú wa tẹ́ pé wọ́n kàn wọ́n lélẹ̀ lákó. Don't judge. Bíbélì náà sọ pé don't judge so you will not be judged. Wọ́n ní kẹ́nikẹ́ni má ṣe dá ẹnikẹ́ni ní ẹ̀bi. Lóòótọ́ ni o. Ah. Lóòótọ́ ni o. Ah. Ah, ó tọ́. Ah, wàhálà, ó shock èmi náà, bóyá shock ló shock èmi náà. Now, Wùnmí ó ní kò sí ìjà kankan ní àárín òun àti bàbá Mohbad nígbà tó ń wà lójú ọ̀nà. Ó lóun àti bàbá Mohbad, ó láwọn òòjọ́ fà, ó ní kò, ó ní ọ̀rẹ́ jọ làwọn. Ó ròyìn bí bàbá Mohbad ṣe ṣe àdúrà fún kóun tó lóyún Liam. So definitely bàbá Mohbad ti mọ̀ kó tó lóyún rárá. Ó ní kóun tó lóyún Liam, ó ní bàbá Mohbad mọ̀ òun. Ó láwọn dẹ̀jọ̀ wà ní good rapport. Kí ló tẹ́ fẹ́ flag show yìí? Ẹ bá yẹ kán flag, ẹ bá wa tẹ thumb up, ẹ bá wa tẹ love and like button, ẹ bá wa share, ẹ má yẹ kán flag ẹ. Àtẹ̀bá flag is your own cup of tea. All I want is peace. Kí ọkàn everybody balẹ̀. Ní Yorùbá tó gbọ́n, Yorùbá yẹn ń sọ pé tàbá ka ẹrú, inú ẹrú máa bàjẹ́. Wùnmí ti ka ẹrú fún bàbá Mohbad lẹ́ni nísìn, inú ẹrú ti bàjẹ́. Bàbá Mohbad ò lè defend ẹ̀ mọ́ báyìí nísìn.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe pẹ̀lẹ́ Wùnmí, kí lè máa wá sọ báyìí? Kí lè máa sọ? Abẹ́ tí màá sọ nǹkan míì. We are here waiting. We are waiting. Thank you. Thank you for perfectly said. We are waiting for what Baba Mohbad will say again. What we will say again. We are here waiting for what on internet will say again. But Baba Mohbad should calm down. Àdúrà mi sọ́lọ́run ni pé kí àgbákò má ṣẹlẹ̀ láàrin wọn, kọ́mọ yẹn dàgbà. Bàbá, ẹ sì máa jẹ wọn mọ́. Ẹ fira yín lọ́kàn balẹ̀. Wùnmí sọ wípé bàbá Mohbad gan ló ṣàdúrà kóun tó conceive oyún Liam, kóun tó lóyún Liam. Ó ní bàbá Mohbad ó wẹ̀ bó ṣe ṣàdúrà fáwọn. Ó shock mi o. According to Wùnmí, lẹ́yìn step mother tó wà ní bàbá Mohbad, according to Wùnmí, èmi kọ́ ni mo sọ, omi gbóná ni ẹjọ́, mi ò ní gbàdúrà kó dàjọ́ mi. Ẹ̀yin olólùfẹ́ mi náà kò ní dàjọ́ yín. Wùnmí ní ilé òun ni bàbá Mohbad máa ń gbé girlfriend wá. Ó shock yín, ó shock èmi náà. Ó ní bàbá Mohbad, ilé òun ló máa ń gbé girlfriend wá. Ó lóun ò dẹ̀, ó ní àti bàbá Mohbad o àti girlfriend o, kì í ṣe step mother tó wà nílé o, kì í ṣe step mother tó wà nílé o. Ó ní bàbá ní side chicken, bóyá side chicken àbí side chicken àbí side hen. Ó ní bàbá Mohbad ní side chicken tó máa ń gbé wá sílé òun. Ẹ̀yin dẹ̀ wá rìn yẹn. Ó ní kán béèrè lọ́wọ́ girlfriend yẹn tóun bá gbójú wò báyìí rí dépò tóun máa bu. Ó ní bàbá gan kò lè sọ pé òun ń mú sí òun báyìí rí. Ó ní gbogbo àtọ́ bá ti dé, "Welcome sir, welcome ma" náà lòun ń ṣe fún wọn. Ẹ ti rí àrífín láàrin yẹn, ẹ ti párífín ti wọ̀. Step mother tó wà nílé kò mọ̀ nǹkan kan pẹ́ o. Step mother tó wà nílé kò mọ̀ anything nípa ẹ̀, and bàbá Mohbad ò defend ẹ̀. Girlfriend yìí, girlfriend tó lórúkọ ni, tó lórúkọ tí ò bò, tó lọ bàbá Mohbad máa ń gbé wá sílé òun. Ó lóun rí nírìí wípé ilé ọmọ ẹ̀ ló ń gbé girlfriend lọ. Ó lóun ò bú wọn rí. Ó ní lẹ́yìn yẹn, ó ní tó fa àgbákò ni pé ìgbà tóun bí Liam, àwọn kọ̀ láti gbé ibi ọmọ, that's placenta Liam. Ó láwọn ò gbé fún bàbá yẹn, bàbá ní káwọn gbé wá. Ó ní ṣùgbọ́n Ìmọ́lẹ̀ fúnra rẹ̀ sọ pé òun ò fẹ́ gbé fún bàbá òun. Ó lóun kọ́ lòun ní kó má gbé ibi fún bàbá Mohbad. Ó ní Ìmọ́lẹ̀ fúnra rẹ̀ ló kọ̀ wípé òun ò ní gbé ibi fún bàbá òun. Ó ní ta lòun láti ní kó gbé fún bàbá ẹ̀? Ó ní kò dẹ̀ gbé fún. Ó níbi tí ìjà ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ó níbi tí wàhálà ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ọlọ́run ló yé o, Ọlọ́run ló yé o. Bírọ́ ni Wùnmí ń pa, Ọlọ́run ló yé. Bí òótọ́ ni bàbá Mohbad ń sọ páṣẹ́wó ni Wùnmí, Ọlọ́run ló yé. Ṣùgbọ́n Wùnmí ní bàbá Mohbad gan ló ṣe àdúrà fún un tóun fi lóyún. Àwọn dẹ̀ ní good rapport láàrin ara wọn. Tí wọ́n bá ní good rapport, báwo ni bàbá ọkọ ti máa gbé girlfriend wá sílé ọmọ ẹ̀, tọmọ yẹn ò dẹ̀ ta wọ́n lẹ́nu rí wípé ẹ lè wá? Ọmọ mi ò ní gbà. There are many girls that kò ní tolerate nǹkan mẹ́ pé, "Ah, no, not here, sir. Ah, no, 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 this is my family house, not here. This is my privacy." Wọ́n ní step mother tó wà nílé ò mọ̀ pé gẹ́ bàbá wa ń ṣe ọmọ nílé Wùnmí o. Bóyá rọ́ ni, bóyá òótọ́ ni, omi gbóná ni ẹjọ́. Ọlọ́run má jẹ́ kó dájọ́ mi o. Àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá, wọ́n lélẹ̀ ni mo kó. Wùnmí ń sòótọ́, Ọlọ́run ló yé. Wùnmí ń parọ́, Ọlọ́run ló mọ̀. Bàbá Mohbad ń sòótọ́, Ọlọ́run ló yé.
Bàbá Mohbad ń parọ́, Ọlọ́run ló mọ̀. Gbogbo àwọn tó wà ní comment section sìn, gbogbo àwọn tó wà ní comment section nísìn, many of them are saying, "We want DNA test, period. We want DNA test, period." You want DNA test. Irú yín, most ẹ̀yin tẹ́ sọ "We want DNA test" náà, Àǹtí Tóyìn tí Oríyọmí Hamzat tó ló bímọ mẹ́rin fún àlè tó dẹ̀ wá ń lé ọkọ, who knows, bóyá ara àwọn ọmọ tiẹ̀ náà wà lára àwọn tó pariwo "We want DNA test o, we want DNA test o," tóun fúnra rẹ̀ mọ̀ pé CNA test lòun fúnra ara òun. Most yín, bóyá ẹ̀ mọ̀, bóyá ẹlòmíì gan, bóyá ìyá tiẹ̀ náà bí ó lọ gbé níbì kan ni, who knows? Somebody said, Why is she speaking against Naira Marley and defending Sam Larry?" I don't know. I am not Wunmi's lawyer. I am not Sam Larry's lawyer. I am not Naira Marley's lawyer. I am not Baba Mohbad's lawyer. I don't know. Speaking against Naira Marley and defending Sam Larry, àwọn tí wọ́n ń ro ẹjọ́ fún, excuse me, tó máa ṣiṣẹ́ wọn dáadáa, wọ́n mọ ẹni tó ń parọ́. Kí ni mo sọ fún yín? Wọ́n mọ ẹni tó ń parọ́. Tẹni tó ń parọ́ fún ò bá mọ̀, ẹni tó ń parọ́ mọ̀ lọ́kàn ẹ̀ pohun tó ń tán lọ́dún eégún. Ọmọ aláàgbà àfọwọ́ràkàrà láti fi jẹ̀kọ, àfọwọ́ràkàrà láti fi jẹ̀kọ. Most àwọn Sherifatu and co tó ń ṣẹnu yànmọ̀yànmọ́ ní comment section, tó ń wá DNA test, ẹ fún wa ní DNA test tiyín. Most yín, mummy yín láǹtí Tóyìn torí Yomi Hamzat play Àǹtí Tóyìn sìn kò àwọn ọmọ tiẹ̀ náà nígbà tí wọn ò tí mọ̀ pé bàbá tán gbé àwọn fún kọ́ ló ní àwọn ọmọ tiẹ̀ náà, maybe wọ́n wà lára àwọn tó pariwo "We want DNA test o, Wunmi give us DNA test o." Tó bá sọ DNA test di ọ̀fẹ́ ní Nàìjíríà, kò ní ìdí pé kọ́ pín Nàìjíríà máa pín fún ara ẹ̀ ni, Nàìjíríà máa fọ́ fún ara ẹ̀. Most yín, ọpẹ́lọpẹ́ ìyá yìí làwọn bàbá yín fi ń jẹun. Most, we want DNA test. Èmi ò ní kó má ṣe DNA test o, ṣùgbọ́n most yín, ọpẹ́lọpẹ́ ìyá yìí, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ bàbá yín ti pẹ́. A friend of mine told me wípé àwọn ìyàwó àwọn Nàìjíríà, wọ́n ti di ọpẹ́lọpẹ́ ìyá yìí. Àwọn young young men of nowadays ní Nàìjíríà, wọ́n ti mọ boyfriend ìyàwó wọn. Kò síṣẹ́, kò sábọ̀, wọ́n ní ọpẹ́lọpẹ́ ìyá yìí làwọn ń jẹ ní Nàìjíríà ń sìn. Kí ni ìyá yìí gbé kalẹ̀ tó ń tà? Ìyàwó wọn tí wọ́n ń jọ ọpẹ́lọpẹ́ o, ọpẹ́lọpẹ́ ìyàwó mi, ọpẹ́lọpẹ́ ìyá yìí ló ń sanwó school àwọn ọmọ, ọpẹ́lọpẹ́ ìyá yìí ló ń bá àwọn ọmọ. Kí ni ìyá yìí gbé kalẹ̀ tó ń tà? Kí ni ìyá gbé kalẹ̀ tó ń tà? But situation Nigeria tó ti di pé men are say, a friend of mine in Nigeria call me and he told me pé àwọn ìyàwó àwọn ti di àwọn ọpẹ́lọpẹ́ ìyá yìí. I'm like, "What is ọpẹ́lọpẹ́ ìyá yìí?" Ó ní wàá rí boyfriend ìyàwó ẹ̀ báyìí nísìnyí, wàá mójú kúrò ní. Yes, ó níbi tí ìlú dé ń sìn, wàá rí boyfriend ìyàwó ẹ̀, wàá mójú kúrò ní. Pàtó ò rí owó ọbẹ̀ fi sílẹ̀, ò rówó oúnjẹ fi sílẹ̀, ò lè fẹ́ káwọn ọmọ ẹ dídàkudà. Many of you, tó bá sọ DNA test di ọ̀fẹ́ Nàìjíríà, Nàìjíríà máa tú. Irú àti Tóyìn yẹn ń sìn, tó wáyé pé Oríyọmí Hamzat tó tí gbé wá ni, òun náà wá sọ "We want DNA test." And did you know wípé àǹtí Tóyìn tá à ń wò yẹn, ọ̀gá akọrin ní ṣọ́ọ̀ṣì o? Ọ̀gá akọrin ní àǹtí Tóyìn tó bí ọmọ mẹ́rin fún ẹlòmíì tó dẹ̀ wà nílé ọkọ ẹ̀. Ọ̀gá akọrin ní ṣọ́ọ̀ṣì o. Àwọn náà máa gbọ́wọ́ lé yín lórí, wọ́n máa fún yín náà anointing. Àwọn náà máa gbé ọwọ́ lé yín lórí, wọ́n máa fún yín náà anointing. You want DNA test? Èmi ò ní ó má ṣe DNA test o. Èmi ò ní kó má ṣe DNA test, but àdúrà mi sí Ọlọ́run Ọba ni pé bàbá Tinubu Jagaban, a fi Ọlọ́run Ọba bẹ̀yìn, ẹ bá wa sọ DNA test di ọ̀fẹ́ ní Nàìjíríà. Tinubu, wàhálà ẹ wọ́ Ẹnìkan ò ní lójú ráyè sọ pé ìjọba òṣèlú dáadáa mọ́. Bàbá Tinubu, tẹ́ ẹ bá fẹ́ embezzle gbogbo Nàìjíríà, tẹ́ ẹ fẹ́ tàwọn fún China, ẹ̀yin ẹ sọ DNA test dọ̀fẹ́ Nàìjíríà. Ẹ bá wa sọ DNA test di ọ̀fẹ́. If possible, kẹ́ legalize ìbọn pẹ̀lú ẹ̀. If possible, tẹ́ bá sọ DNA test, create and flag, ẹ bá mi tẹ love and like button. Ẹ ń bínú ni, ẹ má bínú. Me, I am not here to support Wunmi. I am not here to support Sam Larry. I am not here to support Naira Marley. I am not here to support Baba Mohbad. I am not here to support any one of them. Neither am I here to against them. Ẹ fi àwọn jury sílẹ̀, àwọn lọ́yà, kí wọ́n rojú ẹnu wọn, káwọn tó lẹ́jọ́ kí wọ́n ro ẹjọ́ ẹnu wọn. Náà yìí tí Wùnmí sọ yìí nísìn, ó yẹ wá defend ẹ o, because Baba Mohbad wà ní court, wọn ò defend ẹ. Wọn ò ní pé irọ́ ni Wùnmí pa, páwọn ò máa gbé girlfriend lọ sílé ẹ̀. Ṣe rí pé tá bá fa gbùrù gbùrù á fa igbó. Láti bẹ̀rẹ̀ show yìí tẹ́mi ti ń ṣe show yìí, Bàbá Mohbad náà ni mò ń kọ́mù fún every time tí mo dẹ̀ ń advice wọn. Mo ń sọ fún yín pé bàbá Mohbad gangan fúnra wọn ni wọ́n ní ogun. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bàbá Mohbad lè, mi ò mọ bẹ́ẹ̀ máa ń sọ òyìnbó yẹn, mi ò gbóyìnbó. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bàbá Mohbad ó lè wà innocent, kó má wà guilty at all. Bàbá Mohbad ó lè má, excuse me, ó lè má ní problem kankan pẹ̀lú tó ń ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n bàbá Mohbad fún ara wọn ní ogun. Ogun gbọ́, tó o bá dẹ̀ ní ogun, tó o bá ní ogun, kódà gbòòròjọ́ ẹ̀bí, gbòòròjọ́ àrè, ayé á dá ẹ lẹ́bi. Gbòòròjọ́ ẹ̀bí, tó bá jẹ́ni tó tọ́lọ́run gbà fún, ayé á dá ẹ ní àrè. Wọ́n ṣe máa ń pè àwọn kan ní ajàmájẹ̀bi. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, mo rí comment ní comment section o. I am not here for you guys. Gbogbo yín tẹ́ bá like bàbá Mohbad, bàbá Mohbad ní kẹ́ ẹ lọ bá ṣe àdúrà. Yìí tó mọ àwẹ̀ gbà nù yín, yìí tó mọ kíní ṣe nù yín, bàbá Mohbad ní kẹ́. Case wọn yẹn ò kàn mí. Case Sam Larry, Naira Marley, Wunmi kò kàn mí. Even Wunmi, most of you were saying Wunmi dé ọkọ ẹ̀ mọ́lé fún 3 days, ṣùgbọ́n ẹ rántí wípé ó kù ọ̀la tí ọlọ́jọ́ máa dé, Mohbad lọ ṣe show ní Ìkòròdú o. Ó ní ẹ̀jẹ̀ tí bàbá Mohbad tó pa àwọn ní rí nínú ilé tó kúnnú bucket. Ó láàbúrò àbúrò ẹ̀hún, kí lórúkọ ẹ̀, Mohbad, ó ló ń gbọ́dọ̀ àwọn o. Ó ní kán béèrè lọ́wọ́ ẹ̀. Party tán lọ, ó ní Mohbad ní mood, ó ní court there làwọn ṣe. Ó ní kán béèrè. Irọ́ ni, òótọ́ ni, èmi ò sí ń bẹ̀. Omi gbóná lẹ́jọ́ kò ní dàjọ́ mi. Ohun tí mi ò jẹ, wọn ò ní máa ní béèrè lọ́wọ́ àwọn ọmọ tèmi o. Èmi ò ní dúró sí ẹ̀yìn ẹnìkankan nínú wọn. Ìwọ tó bá mọ̀ pé Àmọ̀kẹ́, please, you were not there, my sister, you were not there. Hey, Wunmi wọn pa ẹ̀, you were not there. Okay, let's do this one. Àmọ̀kẹ́, thank God you know about this. Fún ẹ̀yin tẹ́ ń wò mí for the first time, I have been saying this and I will repeat it. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí for the first time, fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí for the first time ní o, lórí íńtánẹ́ẹ̀tì ní ọmọ kan ti sun ẹkún pé ebi ń pa òun. Àmọ̀kẹ́, you are aware of it. Purposely mo mention orúkọ ẹ because o mọ̀ nípa o gbọ́ sí issue yìí. Orí íńtánẹ́ẹ̀tì lọmọ kan ti sunkún wípé ebi ń pa òun, ìyá òun wà lórí àárẹ̀. Orí péjì mi, mo mọ̀ fi time mi lẹ̀, mo ṣe show fún tí mo yẹ tó ń ṣàwàdà wo ìwọ ọmọ kínní kan yìí tí máa fún ẹ nígbàdí ẹ àṣẹ fake life ló ń lò tí mo ṣe. Àmọ̀kẹ́, ó wà aware. I collected ₦300,000 for her. Fún ẹ̀yin tẹ́ bá ẹ̀ṣẹ̀ ń wò mí for the first time, Yorùbá Wuyì lórúkọ mi.
Three, you know how we collect money for people on Yorubawuyi platform. We collected ₦300,000 for her, but mi ò kí ń drop account mi. Mo wá ní, ah, èmi lọ síbi ọ̀nà ibi iṣẹ́ ni mo wà tí mo ti ṣe show pé mi ò mọ kéwú ló fi kọ orúkọ ẹ̀, kéwú ló fi kọ orúkọ page ẹ̀, so mi ò mọ orúkọ, mi mọ bí ṣe máa pè é. So I have to come outside and make live show wípé, à, ọmọdé yìí, omi ò mọ ẹlẹ́nu bí ẹnu kinní kan, ó yá bọ́ta o, kó wá gba kinní kan. I was there to collect her account number. Confirm, God bless you. Àwọn tó mọ̀ nípa ẹ̀, ẹ máa wo comment section. Omi gbóná ni ẹjọ́. I was making video to collect her account number, ká fún ní 300,000 táwọn èèyàn ní ká fún. Orí live show lẹ́yìn kan tó ti pè wọlé lára àwọn tó fẹ́ fún ní 100,000, kó jẹ́ 400,000. Lórí live show tí mò ń ṣe lọ́wọ́ níjọ́ kejì, ibẹ̀ lèèyàn kan tó ti wá sọ fún mi ní comment section wípé Yorùbáwùyí, bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, tó o bá rí fídíò tọmọdé yìí ṣe nípa ẹ̀, o ò ní gba owó fún. Èmi máa ń ṣeré. I just want you to learn from this, from me. Learn. Okay, Olúṣọlá, thank you. You know, thank you. Àwọn tó jẹ́ fans mi náà ń kọ́ yìí. If you are watching me for the first time, I just want you to learn from me. Learn from me. Learn from me. Yorùbáwùyí lórúkọ mi. Learn. I was like, kí ló fẹ́? Ah, tó bá gbọ́, gbogbo ọkàn mi ni wípé ó bú mi. Gbogbo ọkàn mi ní pé ọmọ yẹn bí ó bú mi, ó bí àwọn ti fi ṣe yẹ̀yẹ́ pé, à, ìwọ kíní kan, bóyá ó bú mi. And did you know what this girl said? She said I took her to Libya láti lọ fi ṣe child trafficking. Case yẹn wà l'Amẹ́ríkà bíbí yo, because I reported the case. I, Yorùbáwùyí, I reported the case here in America. Gbogbo kó jẹ́ pé 50 years ló fẹ́ wọ Amẹ́ríkà, á bá case yẹn bíbí. Àyàfi tó bá máa lọ sílùú mi lókù tí ọwọ́ ọjà Amẹ́ríkà ò dẹ̀ tó ni. Ó lè wá Nàìjíríà kó máa ṣe falàlà, kó máa ṣe fòlòlò, kó máa ṣe bá ṣe wù ó. Àyàfi tí ò bá ní travel out lọ sílùú, àfi ìlú tó wọ Amẹ́ríkà ò bá tó nìkan ló kù. Tí n bá gbọ́ pé wọ London lẹ́nìí, Amẹ́ríkà máa fún wọn lẹ́tà. She said I took her to Libya láti lọ ṣe iṣẹ́ aṣẹ́wó. Ṣé ń gbọ́ mi? I took her to Libya láti lọ ṣe iṣẹ́ aṣẹ́wó. Ẹ fẹ́ gbọ́? Even age ẹ̀ sígbà tó ní mo gbé òun lọ sí Libya, kò lè ju ọmọ 14 years lọ. Age ẹ̀ nígbà tó sọ pé mo gbé òun lọ sí Libya, kò lè ju ọmọ 14 years lọ. Okay, fine. I was like, what? Ó ní mo wá lọ ta àwọn ọmọ ní Libya. Ó lè mi àti boyfriend mi. She don't even know pé mi ò sí ní Libya, wípé America ni mo wà. Ó lè mi àti boyfriend mi. She don't even know wípé ilé ọkọ ni mo wà. Kò mọ̀ pé ilé ọkọ ni mo wà. Ó ní kódà lára àwọn ọmọ tá a kó lọ sí Libya, ó ní nínú wọn, ó ní wọ́n ti kú, ó láwọn kan wà lẹ́wọ̀n. Ó ní mo sá kúrò ní Libya ni. Ṣé ó ti ń clear sí yín? Ó ní mo sá kúrò ní Libya ni. Ó ní mo sá ní Libya ni. Okay, báwo mo ṣe kó yín wọ Libya? Ṣé wọ́n lu pálí mi? Ó ní wọ́n lu pálí mi. Thank God, mi ò ń ṣe, mi ń ṣe illegal migrant ní Amẹ́ríkà. Tó bá yẹ pé mo gba orí omi wọlé ni. And look at me very well, mi ò mọ ibi tí wọ́n ti ń wọ mọ́tò Libya. Mo fi Ọlọ́run bá tó ní mí, mo fi búra. Àbá tí pèèyàn tiẹ̀ ń búra, mi ò kó bí búra jẹ. America, if you are here, America máa, you remember, God bless you, America máa ṣe thorough investigation. Gbogbo ìka mi ni mo ti lọ tún tẹ̀ níbi bíi. Gbogbo ìka mi báyìí mo ti lọ tún tẹ̀. Mi fẹ́ máa go deeper because America and Libya, everything ti work into inside inside. That is just it. Àwọn tí mo wá fẹ́ fàyọ fún yín, àwọn kan tí mo wá fẹ́ fàyọ fún yín òun ni wípé ọmọ yìí, Ẹnìkan wá pè rẹ̀ ní àáfàá kìíní kan, imam kìíní kan. Mo fi Ọlọ́run Ọba búra, ó dẹ̀ kọ sí comment section wípé òun gbọ́ nípa case yẹn. Lẹ́yìn yẹn, another person, ìyẹn pè rẹ̀ ní footballer, though ó padà pè mí behind the closed door, kìíní kan. I don't want to say anything. Èmi mọ̀ pé bóyá jẹ́ footballer yẹn, tí anybody bá sign yẹn l'Amẹ́ríkà, má wà sọ fún wọn pé o ò lè gbá bọ́ọ̀lù fún Amẹ́ríkà, because tó bá wá síbi bíi, èmi ò ní bẹ́ẹ̀ rojọ́, American government tó máa bẹ́ẹ̀ rojọ́. Kí tó lọ sí ibi, kí má lọ, kí má go deeper. Òun fúnra rẹ̀ ó lọ sí comment section, ó ń sọ fún àwọn èèyàn wípé yes, somebody said Yorùbá, we cannot do that, and he replied that person wípé, ah, I was aware of the case and the case is still in Libya before I cross. Bí tó cross lọ, mi ò mọ̀ o. Ó ní kóhun tó cross, pé case yẹn wà ní Libya kóhun tó cross. And another person stood up and said, ìyẹn tẹ̀sán wá bú wà láìtàláì. I have all the screenshots and I send it to normal place tó yẹ kí n send ẹ̀ sí níbí bí. Ó ní wàláì tàláì, òun mọ̀ nípa case yẹn. Now, ó yá, wá dá mi lẹ́jọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment nípa Wùnmí, Sam Larry, Naira Marley, kíní kan, ó yá, dá ẹjọ́ tèmi yìí. At least we have like, tí n bá ní kí even àáfàá kan lórí Facebook yìí, she posted it, he posted it and he said, mo mọ̀ pé àṣírí Yorùbá Wuyì sì máa tú. Even many of them, I always screenshot their comments when they say, hey, ìwọ child trafficker, ìwọ tó ń gbọ́mọ lọ sí kinní kan, torí pé wọn ò mọ̀ pé case pé èèyàn traffic ọmọ ní gbogbo àgbáyé, case tó worst jù láyé ni. Ó mọ̀ pé case tó worst jù láyé ni kán challenge èèyàn. Kódà mi rò bóyá case kéèyàn pààyàn gan ó tó case child trafficking. Mi rò bóyá wọ́n mọ̀ bẹ́ẹ̀, because we are in Nigeria, you don't even know. Àmì tí wọ́n traffic ọmọ kékeré, big case. God bless you, bàbá mi Abasi. Mi tí wọ́n traffic ẹni tó ti tó kódó, according to her age, because I have the record with me. According to her age, she said she was, according to her age, she was 14. According to her age, she was 14. God bless you. And case tí America ló fi bá anybody ṣeré. Àwọn alágbára ìlú yìí, wọ́n lọ sẹ́wọ̀n torí ẹ̀. They don't play with teenager. Teenager, wọn ò fi ṣeré. So she was 14. Ó yá, dá ẹjọ́ mi. Ìwọ tó ń dájọ́ Wùnmí, tó ń dájọ́ Naira Marley, tó ń dá ti Sam Larry, tó ń dá ti bàbá Mohbad, ó yá, dá ẹjọ́ mi. Ṣé mo gbé lọ sí Libya àbí mi gbé lọ sí Libya? Oh, fine. Then after that, she posted another video. Ó play voice message kan where she said mo rán ayakìlà sóhun. Ṣé ti gbọ́ yẹn náà? Pé because lẹ́yìn tó parọ́ mọ́ mi, torí pé mi ò sọ̀rọ̀, fídíò ọ̀tọ̀ọ̀tọ̀ márùn-ún ló ṣe fún mi, mẹ́rin àbí márùn-ún ló ṣe fún mi back to back tó fi ń explain. I will not lie for you. I reported her to a police and ní Nigeria. I reported her to a police in Nigeria and wọ́n gbé fóònù fún wọn lọ sí station ní Ìlọrin. Wọ́n gbé fóònù fún. Mo ní kọ́ yẹ bá mi gbé fóònù. Wọ́n sọ pé èmi ni. Mo ní àbí èmi wọ́n sọ pé àbí ó ṣì mí mú ni, pé ó lè má jẹ́ pé èmi bí ó ṣì mí mú. So wọ́n gbé fóònù, mo ní kọ́ bá mi gbé fóònù fún. Kí wọ́n tó gbé fóònù fún, a Nigerian police officer, I have a voice with me. Even the ọlọ́pàá America bí wọ́n ní voice yẹn lọ́wọ́, because pàtí case ti bẹ̀rẹ̀, wọ́n ti ń track phone mi in case anything bá ṣẹlẹ̀. A police officer in Nigeria ló kọ́kọ́ bá mi sọ̀rọ̀. Ó ní, "Hello, hello mama, hello, ọlọ́pàá lẹ́ ń bá sọ̀rọ̀?" Mo ní, "Yes ma." Ó ní ọmọ yẹn sọ pé ẹ̀yin gangan ni o, òun ò sí yín mú o, ẹ̀yin gangan lẹ gbé òun lọ sí Libya. Mo lé mi. Mo ní ẹjọ́, ṣé mo lè bá sọ̀rọ̀?
Pé ṣé mo lè bá sọ̀rọ̀, kí n béèrè àwọn questions kan lọ́wọ́ ẹ̀, bóyá ó mọ̀ bí èmi àbí èmi ni àbí èmi kọ́. And Nigerian police was telling me pé bẹ́ẹ̀ ni, àìparọ́ Ìlọrin o, àwọn ará Ìlọrin àìparọ́ rárá, àwọn ará Ìlọrin àìparọ́ mọ̀yàn. Bóyá jẹ́ gangan nìyẹn. Kódà ọmọ yẹn ń búra ni, ló ń ṣépè burúkú burúkú, gbogbo ohun tó ní ló fi ń ṣépè. A Nigerian police was telling me that wípé because èèyàn kan ṣépè, so she believe pé ẹni tó ṣépè yẹn, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Ó ní ó ń ṣépè burúkú burúkú ni o. I have the voice here, I have it with me. Bá ṣe ṣe wà yìí, àwọn èsè ọlọ́pàá abẹ́lé o, a lè ní kó wá gbé yín wá láti Amẹ́ríkà. Can you imagine? Can you imagine? Òun lè ní kó wá gbé yín wọlé, a lè ní kó wá gbé yín wọlé láti Amẹ́ríkà. Àwọn èsè ọlọ́pàá abẹ́lé o, Ìlọrin la ti ń sọ̀rọ̀, àìsí parọ́ Ìlọrin, because ọmọ yẹn jọmọ Ìlọrin, so gbogbo nǹkan tó sọ yẹn sìn, òótọ́ ni, kò parọ́. No, that is how Nigerian police were trained. That is how Nigerian police was, that's how they were trained. Tí yẹn bá ti búra fún ẹ yẹn, okay, Wùmí sì tó bá ti débẹ̀ yẹn sìn, ó yẹ kó búra fún wọn ni pé òun fògùn búra, òun fi Kùránì búra, òun fi Bíbélì búra, òun ò mọ̀ ń pẹ̀ kán dẹ̀ filẹ̀ kó máa lọ. In Nigerian I have the voice with me. Nigeria, American police have the voice with them. That is how, I don't know. Mi fẹ́ sọ̀rọ̀ sí àwọn Nigerian police because ìtò dá wà nínú wọn. Now judge it. Mo lè bá mi gbé fóònù fún kí n béèrè lọ́wọ́ ẹ̀ because I was still in shock. Mi ò gba Libya, mi mọ̀ fún mọ́tò Libya. And thank God she's, because I have the voice with me. She said, ó ní wọ́n lu pálí mi. Ó ní wọ́n lu pálí mi ní entrance ní Libya. Ó ní mo ní pálí tiẹ̀ ńkọ́? Ó ní àwọn ò ní pa, òun ò ní pálí, gbogbo àwọn tí mo kó dání nígbà yẹn. Mo ní ó dẹ̀ ṣọ́ pé mi ni. Kí lorúkọ mi? Ó ní Abíọ́lá. Ìwọ̀npa Abíọ́lá, tap tap send. Ó ní Abíọ́lá lórúkọ mi. She don't even know ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní jẹ́ Abíọ́lá. Ó ní Abíọ́lá lórúkọ mi nígbà yẹn tí mo wá kó àwọn. Ó dẹ̀ sọ pé mi ni, ó lé mi ni. Ó tún wá ń búra ní ojú èmi fún ara mi. I was on phone with her. I was on phone with her. Ó tún wá búra ní ojú mi, ó hà one on one báyìí pé bẹ́ẹ̀ ni, èmi ni mo kó àwọn lọ sí Libya. She said many things. She said many things that kò mọ̀ pé wàhálà lòun sọ. America ò ní ṣiṣẹ́ illegal. They will not just pick her up illegally. They will not just do something. No. America máa ṣe findings wọn. She said it to my face. And I think the ọlọ́pàá yẹn wá, ọlọ́pàá yẹn ó dẹ̀ para fún, ó kàn sáré wá ní, "Ẹ má record o, ẹ má record o." It is late to cry when the head is off. Bóyá ọmọ ẹ̀dẹ̀ ló sọ fún pé wọ́n lè máa record o. Ẹ má record o, ẹ má record o. But it is late to cry when the head is off. The case is already reported here. And you think àwọn tájọ́ mo lè jẹ́ àwọn Charlie o, àwọn American boy, àwọn ọ̀gá New York, Charlie. They are doing their job perfectly. Now you said she really, she really need help. Now, oya, judge me. If you are judging Naira Marley, judge me. If you are judging Sam Larry, judge me. If you are judging Baba Mohbad, oya, judge me. If you are judging Wunmi, oya, judge me. Tell me, defend me. Àwọn Naira Marley sìn, Sam Larry, Mohbad, Wunmi, àwọn ò ní witness o. Ọmọ eléyìí òun tún ní àwọn witness. Even though tó ń gbá bọ́ọ̀lù yẹn pè yẹn, and I recorded him. That is the fact. I recorded him and I sent it to the normal place tó yẹ kó lọ níbi bí. Ẹ má bínú, I am so sorry. Mo bí pé ṣé o mọ̀ mí? Ẹ mọ ẹ kíní kan. Ó ṣàbẹ̀ sí sọ pátápátá. Ó mọ̀ mí. Ó dẹ̀ lọ kọ sáré comment section pé you are we okay. Ó ṣojú mi lásán. Wàá ṣàlàyé tó bá déwájú ìjọba. Advice mi ni pé bẹ́ẹ̀ ni ká má wà sí Nàìjíríà, àwa wà ń bí, àmọ́ máa bomi sára ń bíbí, ẹ̀yin náà má wà bíbí.
Torí tá a bá ti gbọ́ pé bọ́lẹ̀ ní airport báyìí, á gbé dìde fún yín. Now judge me, defend me, tell me if anybody bá gbéwé ẹjọ́ bẹ́ẹ̀ yín wá bá ẹ pé Yorùbáwùyí ṣe báyìí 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 báyìí, five or six, four or five videos ló dẹ̀ ṣe tó fi prove ẹ̀. And when she confronted me, she said, "Èmi ni, ẹ̀yin ni, ẹ̀yin ni mà gbàtà kó wa lọ nígbà yẹn, ẹ̀yin ni." Mo ní bo ni mò ń gbé, báwo ló ṣe? Even she said her mother was aware. Ṣọ́tán ṣọ́tán. She said, mo ní báwo mo ṣe wá mú wọ ọmọ kékeré, ṣé teenager ni àbí kí ni wọ́n máa pè é, àbí child, tí mo wá mú wọ child. She even said I paid, mo san owó tóun fi kọ́ṣẹ́. She said I paid fún owó tóun fi kọ́ iṣẹ́. Ó ní mo san owó tóun fi kọ́ iṣẹ́ oṣù 6. Excuse me, everything was recorded. Pé mo sanwó oṣù lẹ́yìn tó ń wá kọ́ṣẹ́ yẹn tán ni mo wá mú un. The minor, God bless you, best mami yẹn ṣe, God bless you. Báwo mo ṣe mú wọ minor lọ sí Libya? She even said mo ń threaten òun pé tóun ò bá ṣaṣẹ́wó, tóun ò bá dókó, máa pa òun. Ó lára àwọn tí mo kó lọ, ó láwọn tó kú sínú ẹ̀wọ̀n wà ń bẹ̀. Less did she know wípé àwọn Libya wọ́n máa ní record. Àwọn minor tí mo kó lọ tó wà nínú ẹ̀wọ̀n, ṣé Libya máa ní record àbí wọ́n ní ní record? Because wọ́n ti rí Nigeria as a shit hole country, so they believe that is the way tí gbogbo country máa jẹ́ ní àgbáyé. Imagine, ṣáwọn Libyans wọn ti máa tẹ kọ̀ǹpútà wọn. Ojú mi ò tí sọ nínú kọ̀ǹpútà kankan ní Libya. And the pálí mi tí wọ́n lù, pálí mi tí wọ́n lù, stamp Libya, stamp Libya wọ́n fi lu pálí mi. And many of them are saying, "Èmi náà mọ̀ ń pa ẹ̀, èmi náà gbọ́n pa ẹ̀." Náà ò dá ẹjọ́ yẹn tó bá gbé wá fún ẹ, ṣó ti wá rí pé omi gbóná lẹ́jọ́? Ẹnì kọ́kọ́ síbẹ̀ ń sìn, ó ní ẹ má dára yín láàmú, Wùnmí ló pa Mohbad, olórí burúkú nìyá Mohbad. Tọ́ ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, èmi ò mọ̀ bẹ́ẹ̀. Nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé omi gbóná ni ẹjọ́, torí bẹ́yìn ṣe ń sọ̀rọ̀ yìí, Wùnmí náà lè máa rí comment yín, torí gbogbo àwọn tẹ́mi náà rí comment wọn tán ní wọ́n even different places tó máa post fídíò ọmọ yẹn, àwọn èèyàn tó ń tag mi. Tẹ́mi náà bá wá tó máa tag mi, tí máa wò báyìí, máa wà àwọn comment yẹn, ẹ̀ tó ní à mo máa ń pa ẹ̀. Èmi náà mú èpè alátarodo, èmi náà ń ṣẹlẹ̀ àwọn tó ń sọ bẹ́ẹ̀, mò ń ṣẹ́ ibi lé wọn. Mò ń àwọn tí wọ́n sọ tó pé ẹ wọ́n ṣe àwí ẹ̀, èmi náà ń ṣẹ́ ibi lé wọn tọmọtọmọ. Mo fi Ọlọ́run, mo fi Ògún búra, àyàfi èyí tí mi ìbá rí nìkan ló save nígbà tó ń gbóná gbogbo last àwa. Èmi ti grow thick skin. Èmi ò ṣe tó pé wọn ní ẹ ẹ ẹ ẹ. Even if I will feel anything, not on social media. Gbogbo tún náà mọ̀ mo rí yín o. Ẹ ṣe, mo dúpẹ́ ọdún fún wa star ṣáà fi star lọ sí Libya báyìí, àti fi star gba star o. Ẹ jẹ́ kí n wo kẹ́ tó fún mi ní kíní. Ẹ ṣé gan, God bless you. Àríṣekọ́lá money wet, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo àwọn tèmi náà, ẹ má jẹ́ kí àwọn èèyàn ṣẹ́ ibi lé yín. As you are saying, Wùnmí ló pa Mohbad, tó bá jẹ́ pé Wùnmí ò mọ̀ nípa ẹ̀, àwọn kan wà tẹ́ pé wọn ò mọ̀ Wùnmí rí. I am not saying òun ló pa, I am not saying òun kọ́ ló pa. Àwọn kan wà wọn ò mọ̀ Wùnmí rí, tó máa rí comment yín báyìí pé òun ló pa, wọ́n kàn ṣẹ́ ibi lé yín ni. Wọ́n wá fi àdàbí sí pé àdàbí tó bá ṣe pé òun ló pa, lọ̀rọ̀ táwọn sọ lẹ́nìí ni ò ní ṣe. Many people tí wọ́n ti go through nǹkan tọ́mọ yẹn ń go through lọ́wọ́ yìí, tí wọ́n ti parọ́ mọ́ wọn lọ́wọ́ yìí, ló ṣe hard fún mi àti ṣe bákan bákan pẹ̀lú case yẹn, because èmi fúnra mi ṣe pé tèmi fúnra mi ni mo sọ yìí, and on social media ni, social media ni mo ti ń sọ̀rọ̀ yìí. So gbogbo ẹni tó bá pẹ́, ah, Yorùbá, Even ẹni tó post ẹ̀ gan, mo ṣẹ́ ibi lé ògún gbọ́, mo ṣẹ́ ibi lé tó tìran tìran pé àyàfi tó bá rí bẹ́ẹ̀ ló kù, àdàbí tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ló kù. Ṣùgbọ́n tó bá rí bẹ́ẹ̀, báyìí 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 báyìí, tí n bá rí ẹni tó bá fún mi ní ìwo, màá fi ìwo ṣẹ́ ìpele gbogbo wọn. Àṣírí ni mo sọ fún yín yo. Bí yàn bá fún mi, kó bọ́ fún mi lájẹ́, first case máa kọ́ treat láyé mi òun ni case yẹn. Máa kọ́ bẹ́ ìpele gbogbo wọn, máa gbé wọn ré tọmọtọmọ, because irú tó ṣe yẹn, Amẹ́ríkà lè deport èèyàn. Amẹ́ríkà now, àwọn péjì mi gbogbo ẹ̀ ni mo ń sọ tax lé lórí ní Amẹ́ríkà bíbí. Mi ò ṣe ní illegal. Tap Tap Send yìí tí mò ń ṣe yìí, tọ́nà fún mi ní ambassador àbí kíní kan sẹ́dọ̀ tọ́nà fún mi, gbogbo ẹ̀ ni mò ń san tax lé lórí. Mi ò ṣe anything hidden ní under American government. Kí ni màá wá ṣe kíní kan tí ò ní mú mi lè bọ́ta sí gbangba wálíà láti lọ report? Kí máa ṣe bí àwọn ń ṣe nǹkan kan tó wà illegal níbi bí yìí, bóyá nǹkan kan bákan bákan, kí máa ṣe kíní kan kíní kan níbi bí. That is how Nigerian police will fail me, because Nigerian police failed me. That is how Nigerian police will fail me, and mi ò ní lè lọ sí America láti lọ report. And when there's anything happen, they can, gbogbo nǹkan tá à ń ṣe ṣe é mọ̀ pé àwọn America ń rí gbogbo ẹ̀ ní London ń wò ó. Tó kẹ́ wọ́n ṣe ní ẹ̀hún kí la máa ní bíbí ID wa, kí ló máa ń pa social security ní bíbí. With your social security, they track you anywhere you go. After America bá ṣe tán láti bẹ́ẹ̀ fa anything, wọ́n máa track anything, any damn thing tó bá ń ṣe, tó bá ti kó ìkálẹ̀ tó ti tẹ̀ka nílùú yìí, wọ́n máa track everything. God bless you. Ẹ̀ṣẹ̀ pé èèyàn traffic ọmọ nílùú yìí àti olórí ìlú yìí tó pé ó ní owó burúkú burúkú, ẹ̀wọ̀n 31 years ni wọ́n fún. Ọ̀pọ̀ kó gba SAN, ó gba gbá, ó gba 31 years ni wọ́n fún. Bèlòǹtà sí èmi immigrant ní mí nílùú yìí o, ibi ìkànnà bí mi sí o, mo fẹsẹ̀ rìn wọ̀lú yìí ni o. Kíyàn wá ni mo ṣerú nǹkan bẹ́ẹ̀, kí wá wò pé ọmọ Nàìjíríà ni mí jàre, I believe in one Nigeria, I believe in Nigerian police, Nigerian police ló lè ṣe. Kí wá pe Nigerian police, àwọn aláẹ̀dá, kí wá, this is how Nigerian police will disappoint me. Ara táwọn èèyàn máa fi ní depression, tó máa fi ń para wọn nìyẹn. Tí bá jáde tí ò strong, ẹlòmíì tẹ́wọ́ àṣẹlẹ̀ yìí, ó lè torí ẹ̀ parẹ́. Lèmi ṣe sọ pé ẹ fún Wùnmí ní breathing space. Tó bá ń ṣe, àwọn tí wọ́n ṣe case yẹn, kó wọn ra máa ṣe lọ, kó máa ṣe lọ, kó máa ṣe lọ, wọ́n á padà mọ òótọ́ ọ̀rọ̀. Tó bá yẹ pé òun náà ló pa ọkọ ẹ̀, ìran ẹlẹ́ṣẹ̀ kan ò ní jùlọ láì jìyà. Tó bá yẹ pé òun náà ló pa ọkọ ẹ̀, ó à lójú ayé tiẹ̀, òun náà, èmi ò fẹ́ ṣépèlé, because ó máa dé stage kan tó pé èèyàn gbọ́dọ̀ ṣépè. Tí wọ́n wá mọ̀ nípa ẹ̀, gbogbo ẹ̀yin tẹ̀ ń dájọ́, omijé tó bá ń gbóná tó ń jábọ́ lójú ẹ̀, tó ń ẹ tí ò bá mọ̀ nípa ikú ọkọ ẹ̀, tí ò bá mi ní kò mọ̀ nípa ẹ̀ o, tí ò bá mọ̀ nípa ikú ọkọ ẹ̀, tí ò bá mọ̀ rárá nípa ikú ọkọ ẹ̀, á ti bọ́ sí òhò bóun àti Mohbad ṣe ń bára wọn sùn. Á ti bọ́ sí òhò ọmọlúàbí, á ti sun ẹkún gbígbóná. Wọ́n ní ẹ̀ẹ̀mejì làdúrà máa ń gbà jù. Nígbà tí inú èèyàn bá dùn gan-an, àdúrà tó bá ṣe ń gbà yẹn, 95% assurance wà pé ó máa gbà. Nígbà tí inú èèyàn bá bàjẹ́, àdúrà tí èèyàn bá ṣe nígbà yẹn, 95% assurance wà pé ó máa gbà. Bẹ́ẹ̀ ni tí èèyàn bá ṣépè nígbà yẹn náà, most yín ẹ̀ mọ̀ bóyá òun gangan tẹ̀ tí wá bọ́ sí òwò, ó ti fọwọ́ gbá ìyá mọ̀ pó pé ìlérí Olúwa ibi ìlú òun wọ̀ tó ti ń jáde, àyà yìí lòún gùn. Làwọn kan wá ní mo mọ̀ ń pa ikú ẹ, wọn ò fẹ́ kí n fi ẹ̀mí tọ́jú àwọn ọmọ ẹ púrí gbọ̀n, bóyá ó ti rẹ́ èpè lẹ̀. Ẹ má gbé pè lọ́lé fún àwọn ọmọ yín, torí kò ní dá ìpè yẹn iṣẹ́ fẹ̀yìn nìkan.
A máa ṣe tàwọn ọmọ, tàwọn ọmọ, tàwọn ọmọ, tàwọn ọmọ, tìran tìran ni. Tó bá mọ̀ ń pa ẹ̀, ọkàn tiẹ̀ náà ò ní balẹ̀, ẹ̀mí ẹ̀ ò ní lélẹ̀, òun ò ní nísinmi. Ìyẹn tó bá mọ̀ ń pa ẹ̀. Mo ti sọ fún yín pé omi gbóná ni ẹjọ́, ẹ má jẹ́ kó dàjò yín. Ó yẹ ẹ judge tọ̀dọ̀ mi. Even Nigerian police, I reported to Nigerian police. I am saying this on live show. Bóyá ọ̀gá CP àbí ọ̀gá olórí Nigerian police, bóyá padà gbọ́ nípa ẹ̀. I am saying this on live show. I have the voice of the ọlọ́pàá here with me, and Nigerian police have the voice with Nigerian police. Ìlú wa yìí police. I just change your motive tonight over Mohbad's death. That is it. Ẹ má dájọ́. Ẹ má dájọ́. Ẹ má dájọ́ o. Èmi ò ní dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ká má bàa dá mi lẹ́jọ́. Ah! Ah! Tó tọ́ ni o. Ká ní child trafficking, wọ́n lé ayé èèyàn máa bàjẹ́ sọ́wọ́ American government ni. Wọ́n mú ẹ dání báyìí ni. Now ọmọ yẹn ó yẹ ẹ̀rọ. Ṣẹ́nìkan ló rán sí mi pé kó wá pariwo ẹ̀ mọ́ mi? Just ask yourself. Ask yourself. Ṣé èèyàn kan ló rán sí mi kó wá parọ́ yẹn mọ́ mi? I don't know. Because I never go to Libya. Bóyá mọ́tò náà wọ̀ lọ sí Libya ni, mi ò mọ̀. Plane ni, mi ò mọ̀. And God so good. She said they stamp my passport. She said they stamp my passport at the point of entry in Libya. So before they stamp my passport at the point of entry ní Libya, definitely wọ́n ti gba ìka mi kalẹ̀. Fún gbẹ̀yìn tẹ́ bá ń travel dáadáa, before they stamp your passport, definitely wọ́n ti gba fingerprint mi kalẹ̀. The work is still going on on it. America will contact Libya government. They will ask them for my fingerprint. Because they will ask for my fingerprint. Kó tó di pé wọ́n lu pálí mi, mo wọ̀ lu wọn, wọ́n lu pálí mi, definitely mo ti kó ìka 10 lẹ̀. Yes, God bless you. Fẹ́ǹtẹ̀ bá ti ń travel tẹ́lẹ̀, definitely mo ti kó ìka mẹ́wàá kalẹ̀. Kó tó gba finger, kó tó sọ pé ah, alupálí ẹ̀, ó ní mo máa ń ká wọn lọ. Ó ní wọ́n ti, ó ní àwọn, kódà sọ pé àwọn kan tún kú sẹ́wọ̀n. Lára àwọn ọmọ tí mo kó lọ ń gbà yẹn, wọ́n gbé àwọn kan pa. I have everything with me. Now judge me. I want somebody to judge me. Tell me who is lying. Ṣọmọ kékeré yẹn ló ń, and she said ọwọ́ ìyá òun. God, ẹlẹ́dàá mi o. She said ọwọ́ ìyá òun ni mo ti wá tọrọ òun. You see? Àwọn kan àti pé wọ́n good. Ó ní ọwọ́ ìyá òun ni mo ti wá tọrọ òun. Ó ní boyfriend mi Ifá lájọ wá. Okay, how did you? Because she confronted me, oh. We were both on phone, oh. She confronted me. She was confront. Okay, báwo ló ṣe mọ̀ mí? Ó lè mi àti boyfriend mi Ifá. Ẹ máa wòrán. Èmi àti boyfriend mi Ifá àjọ wá sí Ìlọrin, àbí wo la ti wá gbé òun. Mi sẹ̀mọ́ tó ní mo ti wá gbé òun. Èmi àti boyfriend mi lájọ wá mú un. Olódò boyfriend mi yẹn lòun ti mọ̀ mí. Okay. Ibo ni boyfriend mi yẹn ń gbé? Mo ní ibo la ti mọ̀ boyfriend mi? Ó ní ìlú yìí lòun, ó ní ìlú yẹn náà lòun ti mọ̀ wọ́n. Nílọrin. Ọlọ́pàá Ìlọrin dẹ̀ sọ fún mi pé àyè máa parọ́ nílọrin o. Nigerian police. That is Nigerian police for you. Ó ní ọwọ́ boyfriend mi lòun ti mọ̀ mí. Then who is my boyfriend? Ó ní Ifá lórúkọ boyfriend mi. Ibo ni Ifá ń gbé? Ta ló mọ̀ kó tó mọ Ifá? Ó ní Ifá is just a street guy tó kàn máa ń rìn káàkiri ládùúgbò. Ìgbà míì á wá, ìgbà míì á lọ, ìgbà míì àwọn ò ní rí mọ́. And ẹ máa wọ ọ̀rọ̀ yẹn o. Ifá tó pé o ò mọ ibi tó ń gbé. O ta ló mọ̀ mọ́, bá ló ṣe mọ Ifá? Ó ní just on the street. And at her age of 14 years, ó ti mọ Ifá tó wà lórí títì. Then Ifá brought me to her mother. Ó lèmi àti Ifá lájọ sọ́dọ̀ ìyá òun. Ọwọ́ ìyá ẹ̀ láti wá gbà. And ìyá ẹ̀ wá wà gọ́, ìyá ẹ̀ wá wà so mi fẹ́ lo ìyá ẹ̀ wá ponú. Ó mú ṣùà.
Ìyá ẹ̀ ya afọ́fun gbému to the extent of releasing a child, a minor of 14 years to me. Ó ní mo sọ pé mo fẹ́ lọ fi òun ṣiṣẹ́ ní Libya ni, pé mi sọ pé mo fẹ́ lọ fi òun ṣe aṣẹ́wó. Èmi àti Ifá wá sọ́dọ̀ ọ̀dọ̀ yẹ, àwa gba ọmọ 14 years wípé a fẹ́ lọ fi ṣe iṣẹ́ ní Libya. Tó bá yẹ pé Amẹ́ríkà ni, ẹ̀wọ̀n nìyẹ́ ẹ̀ máa kú sí o. Tó bá yẹ pé Amẹ́ríkà ni, ẹ̀wọ̀n ni ìyá tó bí ló máa kú sí for releasing a minor to me, a stranger. Mo ní bo ni mò ń gbé, kò mọ ibi tí mò ń gbé. Bo ni Fá ń gbé, kò mọ ibi tí Fá ń gbé. And ìyá release ẹ̀ fún mi. I wish pé ìyá ẹ̀gbọ́n kì í ṣe retire aṣẹ́wó. If that is true, pé lóòótọ́ ni ìyá, if the ìyá can release ọmọ ọdún 14 fún wa láti gbé lọ sí Libya, definitely gan retire aṣẹ́wó ni ìyá ẹ̀ máa jẹ́. Yes, àbí ìṣẹ́wó ló máa pọ́n ọ̀yàn lójú títí tó máa ń sọ fún ẹ pé wọ́n mọ́ ẹ lọ sí Libya o, ọmọ ọdún 14, wàá dẹ̀ release ẹ̀. Ó ní mo kọ́kọ́ sanwó kọ́ṣẹ́, òun kọ́ṣẹ́ fóṣù 6. Àti mọ̀ bóyá tailor ló kọ́, àbí barber, àbí hairdresser. Àti mọ̀ bóyá tó bá pẹ́ ẹnìkan ni ọ̀gá tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé o sure pé ọ̀gá tó bá náwó sí pé ọ̀gá tó mú mi wá kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀ ni? Are you sure wípé tó pé mo wà ní Nàìjíríà, ọ̀gá tó mú mi lọ báyẹn kò ní sọ pé, "Ah, lóòótọ́ ni, Àǹtí Bíọ́lá ló mú wá kọ́ṣẹ́ lọ́dọ̀ mi ń gbà yẹn"? O sure pé ẹnìkan ò lè sọ bẹ́ẹ̀, ipò ọ̀dọ̀ mi ló ti kọ́ṣẹ́, Àǹtí Bíọ́lá ó lè mi ni mo mú kọ́ṣẹ́ fún dídí oṣù 6? Tó bá bargain pẹ̀lú bóyá ọ̀gá tailor, àbọ̀gá hairdresser, àbọ̀gá carpenter, àbọ̀gá kí ló sọ pé òun kọ́, I don't know iṣẹ́ tó kọ́, tó bá bargain, ó tí pé wọn ò ní jẹ́rìí pé, ah, but thank God. Ó ní wọ́n lu pálí mi, ó ní wọ́n lu pálí mi ní point of entry. Ibi tọ́rọ̀ tẹ̀tí wá lójútùú nìyẹn, pé wọ́n tẹ̀lú pálí mi, ah, ní point of entry ní Libya, ọ̀rọ̀ ti settle, case closed. If you said she kill her husband, it's up to you. That's your own cup of tea. Now I am asking you. Ìwọ tó mọ̀ pé ó pa ọkọ ẹ̀, judge mi, gbọ́ fún ara ẹ̀. I am just asking you. You know she kpai her husband. Now tell me. Mi gbé ìwà láì mi gbé àṣàkẹ́ comment yìí lágbára. Now ìwọ tó sọ pé òun ló pa ọkọ ẹ̀ yẹn, ó yá, judge èmi, judge èmi, because tèmi ní evidence o. TNC àti evidence pé òun ló pa ọkọ ẹ̀ o. Tèmi àáfàá sọ pé wà I posted some of the comments. Àáfàá sọ pé wà láìtàláì òun wà àwí ẹ̀, a footballer tó yẹ pé kì í ṣe pé Nàìjíríà ló ti ń gbá bọ́ọ̀lù o, ìlú kan bí àwọn àràbọ̀ country báyìí ló ti ń gbá bọ́ọ̀lù. A footballer, ó risk ẹ̀hún ṣé admission náà máa ń pè. A footballer can risk his ambition to testify to it pé òun wà aware. Now, number one, in religious way, àáfà sọ pé òun mọ̀ ń pa ẹ̀. Imam ó sọ pé wà láìtàláì òun mọ̀ ń pa ẹ̀. In a professional way, a footballer tó ń gbá bọ́ọ̀lù, kì í ṣe Nàìjíríà ló ti ń gbá bọ́ọ̀lù o, bóyá ìlú wo ló ti ń gbá bọ́ọ̀lù náà, mi ìrántí orúkọ ìlú yìí because mo ní screen, mo ní everything lọ́wọ́, testify to it pé òun wà aware. And even a Nigerian police officer said, I kì í máa ń parọ́ nílọrin, ó ti búra pẹ̀lú gbogbo ohun tó ní láyé ẹ̀. So if those four people can testify to it, many people testify to it, oh, many people. Even one Alpha posted it on his page. I screenshot it. I have everything with me. If those four people, because they are four important people, can testify, tó bá yẹ pé Nàìjíríà ni mo wà, wọ́n á ti tì mí mọ́lé. Tó bá yẹ pé Nàìjíríà tí ò sí social security, Nigeria, there's no social security, and who will defend me? Nobody. Ah, ah, Ọlọ́run ṣàánú mi o, mi ò máa ń pa ẹ́ o. This is just what I will be saying, and Ọlọ́run will not come down to ṣàánú mi. That is why we are saying Nigeria is not working. Àwọn olórí wa should do something. Orí yéye ní mògún ta ìṣẹ́ ló pọ̀. Omi gbóná lẹ́jọ́. I always repeat this for you. Má jẹ́ kó dájú ẹ.
Má jẹ́ kó dájú ẹ. Excuse me, give me a second. Ẹ má bínú torí Ọlọ́run, mo fẹ́ wọ ẹnìkan send mi ní nǹkan. So oh, yes, somebody said this is just clear that this is a setup. Ever since you denounce their religion. So, oh, okay, nǹkan kan fẹ́ ṣe gbọ́. This is just a setup. Orí yẹyẹ ní mògún ta ìṣẹ́ ló pọ̀. Àìmọye èèyàn ń jẹ ìyà àìmọ̀dí. Irọ́ tó máa jọ tiwa, Ọlọ́run má jẹ́ kán pamọ́ wa. Number one, ọmọ tó parọ́ yìí mọ́ mi, ó rò bí Libya ni mo wà. Amẹ́ríkà ni mo wà. Number two, ó rí pójú mi re. Ah, máa sọ̀rọ̀, ẹ bá ara yín sùn dáadáa o, ọkùnrin àtọ́bìnrin, ẹ gbọ́ra yín o, ẹ tẹ̀sí ara yín o. Ó rí pé mo máa ń sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ìgbà ayé kí nìkan máa ń sọ̀rọ̀ nípa pé ìbálòpọ̀ ọkọ àti ìyàwó. Ó rí pé mi ò kí n bá fẹ́ sọ, mi ò ní tinú. Àsìkò títẹ̀ la wà yìí, ẹ tẹ̀rẹ̀ ayín dáadáa, ẹ rúra yín, ẹ jíra yín dáadáa. Tó pé mo máa ń sọ bẹ́ẹ̀, bóyá torí ẹ̀ ló ṣe wo pé eléyìí máa re. Libya ló wà tó dẹ̀ tún fi ń sọ̀rọ̀ báyìí. A ṣe pé àwọn tó mọ̀, ó tún dárúkọ àwọn bóyá state, bóyá city, àbí mi ò mọ Libya, àbí àwọn, ó ṣàdárúkọ àwọn ìlú Libya yẹn nínú Libya. Now, ó yá, judge me. Ẹ̀yin tẹ́ ń judge Sam Larry, ẹ judge me. You are judging me, Naira Marley, judge me. You are judging Wunmi, ó yá. Ó yá, judge me. Àwọn kẹ́. No, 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 no. Ẹ má dá lóhùn, ó ní no evidence, you go explain tire. What do you expect me to say? What do you expect me to say? Ẹnì kọ́kọ́ síbẹ̀, ó ní no evidence, you go explain tire. So what do you expect me to say? Tèmi ni wípé tó bá rí bẹ́ẹ̀, tó bá yẹ pé nǹkan tí mò ń sọ ló mi mọ̀ nǹkan tó ń sọ o. Tó bá yẹ pé nǹkan tí mò ń sọ ló sọ pé no evidence, you go explain tire. Tó bá rí bẹ́ẹ̀, ah, àwọn ọmọ ẹ̀ alálùbáríkà, àwọn ọmọ ẹ̀ aṣoríire, tó bá ti ń rìn báyìí, wọn ò ní ṣoore ṣe. Tó bá ti ń rìn báyìí, wọn tó bá ti nawọ́ sí báyìí, ọwọ́ wọn á máa tó ní. Wọn ò ní pàdé alágbèédá, wọn ò ní pàdé abatẹnijẹ́, wọn ò ní pàdé apurọ́mọ́ni takoni, wọn ò ní pàdé lénìní, wọn ò ní pàdé oníkèéta. Tó bá ṣe jẹ́ pé mo ti ẹ̀gbá ẹ̀gbẹ́, mo ti ẹ̀wọ̀ mọ́tò lí bí mọ́tò àbọ̀kadà Libya rí, ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, yóò ṣe ní ìdàkejì fún àwọn ọmọ rẹ̀. Tó rọ́mọ ẹnìkan lèmi náà. Mo dẹ̀ pé bí mo ṣe ń sọ yìí, àwọn kan ń sọ pé àmì àṣẹ. Bí ṣe ń sọ yìí, àwọn kan ń ṣe àmì àṣẹ. Ẹnu ta wá la mọ̀ tí àṣẹ wà. Torí mi, gbogbo wa bá ti sọ pé ẹ lóòótọ́ ni, èmi ò ní bá ẹ jà, ọmọ ẹnìkan lèmi. Àwọn kan wà tí wọ́n ń jẹun tèmi, even lórí íńtánẹ́ẹ̀tì yìí, tọrọ kọ́bọ̀ tí wọ́n ń jẹ. Ẹ gbogbo tó bá wá ní kí wọ́n á ṣubú, tí jẹ́ pé ìyá tí mo ní ní orí íńtánẹ́ẹ̀tì gan, wọ́n lé ní 1,000, bàbá lé ní 1,000. Ah, tọ́lọ́run dẹ̀ ń lò mí, àbúrò, ẹ̀gbọ́n, uncle, brother, sister, bí mi ò tiẹ̀ ní tèmi gangan, tí wọ́n dẹ̀ dúró, tọ́ dẹ̀ ń jẹ lára mi pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ah, tó bá rí bẹ́ẹ̀, wà láì òkè òkè báyìí lẹ yẹ ń fọhùn. Táwọn ọmọ ẹ bá ti ń lù báyìí, á máa dùn ni. Tó bá ti ń fà báyìí, wọ́n máa tó ni. Kódà àwọn ọmọ ẹ ò ní gun àkàbà kọ́wọ́ wọn tó tóore. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, yóò ṣẹ nídàkejì. What if tọ́rọ̀ Wùnmí tí ò bá rí bẹ́ẹ̀? What will you say? Ah, mi ì fẹ́ ṣe calling show, ẹjọ́. Mi ì ṣe call ẹ ló mú wa lórí show. Ẹ káàsán, ẹbí, ẹ kálẹ́, ẹ káàárọ̀. Ẹ má bínú. Yes sir. Mo wà. Okay.
Bàbá yìí láwọn sọ pé no evidence o.
Kí lẹ rí?
Ẹ máa sọ̀rọ̀ yín, mo ti fi yín sí speaker ni.
Yeah, nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé àwọn máa tán ní pé Nàìjíríà lẹ wà ni, àwọn máa try láti rope yìí ní wípé nǹkan tọmọ yẹn
So màá explain tire, no evidence ní Nàìjíríà.
Exactly, ẹ̀yin ò ní ní anybody tẹ́lẹ̀
tó máa defend mi.
Tó lè defend yín. Ẹ̀yin nìkan tó bá dá wà, wọ́n máa rírọ̀ ẹ̀ pamọ́ yín totally.
Bẹ́ẹ̀ ni.
Because àwọn ti dáwọ̀ èèyàn, wọ́n wá sọ pé ibi báyìí lẹ ti lọ ṣiṣẹ́, lẹ ti mú lọ ṣiṣẹ́, kẹ tó mú travel, kẹ tó ṣe gbàṣàwò. So ẹ máa wá wà, ẹ kàn máa wà surprise pé ah, mi ò débi báyìí. Ẹ ní lè ṣe anything, ẹ kàn máa wà pé ah.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí mo try láti sọ nìyẹn. Wọ́n máa ń pa ọlọ́kọ àwọn ará Ìlọrin yẹn, wọ́n pa ìyá aláya irọ́.
Aláwọn Ìlọrin tó jẹ́ family, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ó dàbọ̀.
Èmi ò kì í ṣe Ìlọrin, mo mọ̀ wọ́n dáadáa.
Ṣe oh shit, ẹ má pè padà, mi ṣe calling show. Ẹ̀yin èèyàn mi, ara nǹkan tá à ń sọ ní nísìn wípé omi gbóná lẹ́jọ́, ẹ má jẹ́ kó dàjò yín. Ṣe rí pé ọ̀tọ̀ nìkan tí bàbá yìí mean? Kémi wá wo, excuse me, kémi wá wo orúkọ wọn kí máa gbé wọn ṣépè. Wọ́n ṣe máa sọ pé àdàbí ó jà ojú èpè lọ. Ṣẹ́ni tó ń mìíní nísìn pé àwọn ń sọ pé tó fẹ́ pé Nàìjíríà ni mo wà ní, I go explain tire, no evidence. Ọmọ eléyìí ló ti lẹ́ evidence yìí. Mo fi Ọlọ́run ọba búra fún yín, ọmọ eléyìí ló ti ní evidence yìí. Ó ti ní evidence, ó ti gbogbo evidences pàápàá ni, ó ti ní witnesses, including police, because the police woman was just a complete witness for her wípé gbogbo nǹkan ó ti sọ gbogbo ẹ̀, àìsí parọ́ ńlọrin gẹ́gẹ́gẹ́gẹ́ tó ṣe ọ̀rọ̀ tí màá yìí sọ. If I dey Nigeria, I go explain tire, no evidence. You see, I go explain, explain, explain tire, no evidence. Who is gonna defend me? Ta ló máa defend me? Ta lẹni tó máa defend mi? Omi gbóná lẹ́jọ́. Ẹ má ti bí ọ̀rọ̀ lọ́rọ̀ kọsẹ̀, ẹ má ti bí ọ̀rọ̀ lọ́rọ̀. Ẹlòmíì, ogun tó wà nínú ayé ẹ̀ lénìí, ibi ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni. Ọ̀rọ̀ tí ò kan lọ́wọ́ kan lẹ́sẹ̀ ló dá sí. Ẹlòmíì, ogun tó ń jà lénìí. I will tell you one movie. Yorùbá wí storyteller, mo ní we have 15 minutes. I will tell you one movie ní ayé bàbá Wándé. Tó bá mo movie yẹn, old movie ni. Bàbá Wándé ó fẹ́yàwó. Bàbá Wándé lówó, ó ṣe gbogbo ẹ̀. Ó dẹ̀ pé ó fẹ́yàwó, kò bímọ. Ó fẹ́ kíní, ó fẹ́ kíjó. Àwọn ìyàwó bàbá Wándé ò kì í bímọ. Ó wá lọ ṣe oògùn. Wọ́n ní kí bàbá Wándé bí wọ́n ní kó lọ bá wèrè sùn ní o. Ìrántí movie yẹn mọ́ àbọ̀ ní kó lọ ṣe kinní kan. Bàbá Wándé wá lọ, àṣírí ẹ̀ ṣáà tú ṣáà mi movie yẹn bẹ́ẹ̀. Tí kò tí mo fẹ́ fàyọ níbẹ̀ ní pé ìgbà tí bàbá Wándé wá wá solution lọ, wọ́n wá ẹ̀wọ̀n Yorùbá movie, wọ́n máa ṣó bá ẹ̀yìn. Wọ́n wá ṣòwò bàbá Wándé nígbà tó wà ní ọmọ ẹ̀yìn, ọmọ ọ̀já tí ìyá ẹ̀ pọ̀n sẹ́yìn. Ìyá ẹ̀ wá rí bàbá olówó kan tó ń bá wèrè sùn. Wọ́n ní ẹ̀yin lè máa wá ń bá wèrè yìí sùn. Bàbá yẹn nípa òun ò fi ṣoògùn owó pé ṣàánú mi, bòmí láṣìírí, ọ̀rọ̀ ojú ọmọ ló pọ̀ òun. Bàbá yẹn wá sọ fún ó wá wo bàbá yẹn, ó wá rí bàbá yẹn pé bàbá Mr. Lágbájá, ẹ̀yin ni. Ìyẹn ní sọmọ pé òun ń dààmú ọmọ, bòun láṣìírí. Ìyá bàbá Wándé ó wá tú ẹnìyẹn láṣìírí ńgbà yẹn. Ẹnìyẹn náà kò ṣépè lé ìyá bàbá Wándé. Bàbá Wándé tó wà lọ́mọ ọ̀já, tó wà lọ́mọ ẹ̀yìn tí wọ́n pọ̀n nígbà yẹn, lẹ́ni yẹn ṣẹ́ ìpèlé. Mi ò gbà, mi ò ṣe calling show, ẹ má bínú torí Ọlọ́run. Please don't come, I am not doing calling show. Kò sí time fún mi láti ṣe calling show, mo máa lọ síbi iṣẹ́ lálẹ́. Bàbá Wándé tó jẹ́ ọmọ ẹ̀yìn tí ìyá yẹn pọ̀n sẹ́yìn, lẹ́ni yẹn ṣẹ́ ìpèlé nígbà yẹn. Ẹ wá wò, after how many years, bóyá 40 or 50 years, èpè wá jà bàbá Wándé. Ṣé bàbá Wándé ló dáràn? Làwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá sọ pé nígbà míì ẹ̀gún máa ń gún bàbá lẹ́sẹ̀, Wọ́n á lọ yọ ní ẹsẹ̀ ọmọ. Àbẹ́ẹ̀ sì gbòwe yẹn rí? Ẹ̀gún lè gún bàbá ní ẹsẹ̀, ẹsẹ̀ ọmọ náà ti máa yọ. Ẹ tí gbọ́ rí? Bàbá máa ń jẹ èso àjàrà, eyín á dẹ̀ kan ọmọ ẹ̀. Wọ́n á gbá ọmọ létí níta, ó máa affect ìyá ẹ̀ nílé. Inú ayé jìn, inú ayé ó jìn. This world is so deep. Ayé tẹ̀ wò, inú ẹ̀ jìn, ó jìn, ó ju ọ̀run lọ. Inú ayé láyé ń gbé. Àwọn kan á parọ́ mọ́ ẹ, tójú bá kojú, ẹnu á rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Táwọn kan bá pa irọ́ mọ́ ẹ, ẹ kí ló sọ? Tójú bá kojú, àwọn yẹn ò tí graduate níbi irọ́ pípa ni. Tèèyàn máa parọ́ mọ́, tó bá ní ń gbọ́, ó ní mo ṣe kíní kan, because m m m m yẹn ni mo expect kí ọmọ yẹn ṣe nígbà yẹn. Tó bá pẹ́ ní kíní kan, kí ló tó wá parọ́ bẹ́ẹ̀ yẹn mọ́ mi, we will have settled it there. Àbáyanjú ẹ̀ síbẹ̀. Mo fi ọlọ́pàá tó ní mí, mo fi búra. Èmi ò ní inú tó. Àwa náà ń ṣẹ̀yàn, àwa náà ń ṣẹ̀yàn. Gbogbo ọkọ mi ní kókàn sọ pé, ah, kíní kan mi ò mọ̀. Ṣe bí orí show yìí láti refund owó padà fún oníkálukú pé gbowó yín padà, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. Even mo fọlọ́run bá búra, one of my fan pay her ₦50,000. One of my fan bá tó ń bú mi, tó ń sọ̀rọ̀ yẹn léra léra léra, kẹ́lẹ́ mọ́ táwọn èèyàn nífẹ̀ẹ́ èèyàn dé. Lára àwọn olólùfẹ́ mi, fan mi, ẹnìyẹn wà lórí page bí ṣe ń bá yín sọ̀rọ̀. He pay that girl ₦50,000 pé kó má bú mi mọ́. Mo wá pẹ́ nìyẹn lórí fóònù, mo ní máa block yín. Why did you pay her? Definitely mo ṣe kíní ẹlẹ́ṣẹ̀ lọ sanwó yẹn fún ìyẹn ní èébú yẹn ti pọ̀ jù, pé èébú yẹn continuously show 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 show, ipe èébú yẹn ti pọ̀ jù lẹ́kọ̀ọ́. He paid her 50 and he collected it. She collected the ₦50,000. She collected the ₦50,000 and she keep quiet. After tó parí 50,000 tó ná tán, ó tún bọ́ta fún mi again. Then I told the man, ṣe ti pé ó tún ti bọ́ta because ó fẹ́ sọ mí di, ó fẹ́ máa fi mí gba ransom ni. Ó fẹ́ wọ́n ti wọ́n pé owó wà ń bí o. You think if it is true, tó bá yẹ pé lóòótọ́ ni mo gbé lọ ṣe kínní ẹ tó ní òbí ń pa òun, ìyá òun sick, bàbá òun sick, ṣé o ṣúọ̀ pé kò sí ní sùn mí tí mo lè wà l'Amẹ́ríkà, kò sí ní gbowó gidi? No, ask yourself. Bẹ́ẹ̀ torí pé àwọn tó hatred yẹn nígbà yẹn, àwọn èèyàn òjókòó rò pé, ah, ẹni yìí Nàìjíríà ló wà, ẹ tó yẹ ṣáà travel tó gbé lọ sí aṣẹ́wó yìí, Amẹ́ríkà ló wà, Amẹ́ríkà ò lè gbọ́dọ̀ gbọ́ tí o case báyìí. Máa bẹ́ẹ̀ ni ògún gbọ́, máa sọ fún pé paycheck mi lélẹ́yìí tí mò ń gbà lọ́sọ̀ọ̀sẹ̀, jọ máa fún ẹ ní 70%. If it's true, I will have tell her that. Ṣùgbọ́n àwọn èèyàn Nàìjíríà, thinking yín ẹ dàbí odò tó ń ṣàn ni. Tó bá ti ń ṣàn lọ bá, everybody ń ṣàn tẹ̀lé lọ ní gbúdúgbúdú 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 gbúdúgbúdú. You will not even stop pé jẹ́ ń dúró bíbí, kí ló tó dò yìí fi ń ṣàn lọ báyìí? Ibi lodò yìí ti ń bọ̀, ibi tó ń ṣàn lọ yẹn, ṣé kò lè fa ọ̀nà parun? I will have been paying her. One of my fan, ẹni yẹn wà lórí page bíbí gbàgbà bó ti ń sọ yìí, he paid her ₦50,000 and she stopped for a while. After tó ná 60,000 yẹn tán, ó tún bẹ̀rẹ̀. I was like, wo wa one direction, God bless you. I was like, wàá rojọ́ pẹ́ Yorùbá wuyì, I no go do transfer shishi, I no go pay, I no go do transfer, I no go pay shishi. That is why kí n máa wáṣọ $1 $1 5 5 cents yìí, ah, ó máa tẹ́ mi lọ́rùn, ó máa tẹ́ mi lọ́rùn. Mi máa ní ṣe kọjá àyè mi. Aláṣọ wá wá ń kọ́ àtàwọn kan bú mi lórí kíní èyí wọ́n ti wà ní òyìnbó, ó dàbí ọmọ ọ̀dọ̀. I no go change. Me, I no go change. Mi ò nítorí tí ń lọ jalè, mi ò nítorí tí ń lọ ṣe nǹkan tó yẹ kí n ṣe. Now look at that. Wọ́n wà gullible. God bless you, ma. Àbí sáà ni Ṣé àwọn tí ó rojọ́ fún gbà yẹn, ṣó sọ fún wọn wípé òun gba ₦50,000 lọ́wọ́ fan Yorùbáwùyí? Ṣó sọ fún yín? Kò ní sọ fún yín. Gbogbo àwọn tẹ́mi tó ti jẹ́rìí èké, tẹ́mi náà ti fún wọn ní èpè, ó tì wọ́n ṣe orí burúkú nígbà tó gba 50,000 lọ́wọ́ fan mi. Mo fẹ́ béèrè lọ́wọ́ èyí tẹ́ ẹ̀ sọ pé kíní kan ló pa kíní kan. Ṣé ó pe àwọn yẹn pé èpè tẹ́ gbà nínú 50,000 yóò yẹ yín náà wá gba 5,000 bẹ́ẹ̀ kẹ́ fi lọ́wọ́ èpè yẹn dànù? No, mo ń béèrè lọ́wọ́ yín, ṣé ó pe àwọn tí wọ́n ń jẹ́rìí sí tá à ń fún lépè tìrantìran, ṣé ó pè wọ́n pé òun gba 50,000 lọ́wọ́ fan mi? Ṣé ó pè wọ́n wípé fan mi pè pé àwọn àjọ sọ̀rọ̀, àbí kò send account number sí yẹn, ìyẹn fún ní 50K? Àwọn tó wá ń jà fún, tí wọ́n ń defend ẹ̀, ṣó sọ fún wọn pé òun gba 50,000 lọ́wọ́ fan mi? Then I came online like, "I'm gonna block you." Mo wá ṣe show fún fan mi yẹn. Bá a ṣe ń yọ́ só la ṣe ń yọ́ gbọ́. Báwo lèmi ṣe mọ̀ pé gba 50,000? Báwo ni èmi ṣe mọ̀ pé fan mi kan fún ní 50,000? Kó tó pé mo bá sọ online, mo wá sọ fún wọn pé ẹ Mr. Kini, ọmọ tẹ fún lọ́wọ́ yẹn. How do I know? Bá a ṣe ń yọ́ só la ṣe ń yọ́ gbọ́. Mind you, gbogbo ẹni tó súnmọ́ ẹ lẹ́ni tó ń ba tẹnìkan jẹ́, gbogbo wọn kọ́ lọ̀rẹ́ ẹ̀. Gbogbo ẹni tí ò bá ẹ ṣe, gbogbo wọn kọ́ lọ̀tá ẹ̀. Kó máa rókì lọ́kàn gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bèrè lọ́wọ́ ara yín, how do I know wípé fan mi fún lówó? Even that my fan was trying to mama ìyá wa Yorùbá wí tó pé mo, I'm like, "No, come off it. This is the account you send the money to. This is this, this is that. This is the account you send the money to, and this is the date. Don't joke with, don't play with me. This is the account you send the money to. This is the date. This is the time you send the money. This is your name." And he apologized. I am sorry, sir, if I am repeating this. I know I can see your name. I know you are here. Welcome, sir. I've seen you. Mo ti rí yín látẹ̀kùn, mo rórúkọ yín, mo rí comment yín, mo rí pé wà ń bíbí. Ẹ má bínú, sir. Because mo sọ fún yín pé everything ti tán. Ó dẹ̀ ti tán. I am just making this as a sample. Ẹ wẹ́ nìyẹn náà sìn, he is trying to defend me. Fan mi yẹn, trying to defend me, trying to protect me, trying to be good to me. Maybe because mo bí wọ́n pé, ṣé rò pé mo lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ni? Why are you bribing her? Ṣé rò pé mo lè ṣerú nǹkan bẹ́ẹ̀? Why ten bribe? Wọ́n nínú ibú yẹn ti pọ̀ jù ni. Look at the love tẹ́nìyẹn ní fún mi. And to God who made me, this man promised to pay him 100,000 for 6 months. I stop it. He was one of those people that pay 100,000 in the first place. First day tó kọ́kọ́ ní problem, like pé many of you will call me. They will send message sí mi, "Madam Yorùbáwùyí, ẹ jọ̀ọ́ assist me." But this is why I stop this. Assisting people on internet. Ibẹ̀ mo ti lọ fi rin igun. Abẹ́rẹ́ tó ní problem, I will pray for you. Coming online láti wá gbowó for anybody. This is why I stop it. This is why I stop it. I just stop it. Wọ́n báyìí sọ pé, "Madam Yorùbáwùyí, ẹ ti ṣe fún orí péjì lẹ́nìkan ti ní àrùn jẹjẹrẹ, ká dẹ̀ gba owó." Thank God she survived it. Orí péjì láyé ogun Kánò láti kó different family of six families, láti kó wọn wá àgbálẹ̀ àràmọ́ àṣegbá. Kódà dè ní àárọ̀ yìí a sì ń sọ̀rọ̀ orí péjì Yorùbáwùyí láti gbó fún wọn, láti dá wọn lókòwò, láti aṣọ gbogbo lé. Ẹ̀yin tó bá jẹ́ fans mi, old fans mi, ṣé ẹ rí aṣọ òlé ó máa palọ̀ lápá? Ṣé ó máa palọ̀ láti ẹgbà àbí two bed? Èmi ò tiẹ̀ rántí mọ́. Aróúnjẹ sílé tó fẹ́ máa gọ̀kádà nínú wọn family. Ogun Kánò tó ń bọ̀, wọ́n pa ní lára ogun yẹn, pa bàbá wọn lójú ọ̀nà bẹ́ẹ̀ wọ́n sọ ẹ máa bọ̀. Wọn ò mú sísì, wọn ò mú kọ́bọ̀ dé kí lorúkọ ẹ̀, dé garage. If you have been following Yorùbáwùyí, you will know about this story. Gba ogun Kánò, wọn ò mú kọ́bọ̀ dé garage.
I was just speaking with that tó wà ní garage pé I will pay you. Just ṣáà bá mi gbé wọn bá mi. I don't know them. Even if I see them now, I cannot recognize them. Ògún ni mo fi búra. Kí n rí wọn báyìí, má kàn sí máa wò báyìí ni pé, yes, you remember, God bless you. Má kàn máa wò wọn báyìí ni pé ṣé mi ìwò bá mo lè dá wọn mọ̀. And a fan ó gbé odidi ilé kalẹ̀ tá a káwọn èèyàn kan sí pé ẹ máa gbé bẹ̀, má sanwó, ẹ máa gbé ibẹ̀, ẹ má sanwó. Yorùbá Wuyì, mi ò ní nǹkan kan, ṣùgbọ́n èmi náà gbé odidi ilé kalẹ̀ fáwọn èèyàn pé ẹ máa sùn bẹ̀, ẹ kàn máa sùn, ẹ máa jí tabataba ní ẹ máa ṣe lẹ́kọ̀ọ́ fa ẹ̀gbọ́n ìtàn gbalẹ̀ lẹ́kọ̀ọ́. Àwa ò ní nǹkan kan. Ohun téèyàn ṣe láṣẹ níyì, ìgbà míì èèyàn máa ń ṣe láṣẹ tẹ́. Ẹ wá wo èèyàn tá ti ṣe fún lórí péjì, tá ti ṣe fún, tá ti ṣe fún, tá ti ṣe fún, tá ti ṣe fún, tá ti ṣe fún. Àti lórí péjì yìí láti mú ẹnìkan tá àti ẹ̀ mọ̀ rí rárá. Àwọn náà wà bí wọ́n ń wò wá, wọ́n lanú lẹ̀ bí ẹnu bí ìgò tàdá. Wọ́n wà lórí péjì bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ń wò wá. Táwọn kan sanwó fún wa pé ká bá wọn fáwọn èèyàn aláàlè kó sákàǹtì tiwa. Ìwọ owó ló lè ṣe? Orí péjì yìí lọmọbìnrin kan ti pè mí lẹ́yìn ètò pé, "Madam, mi ò ṣe POS o, ṣùgbọ́n mo lè bá yín ṣe é." Kí máa èmi lè ráyè máa transfer 5,000 sáwọn èèyàn mi, máa lọ síbi iṣẹ́ tèmi, ọmọdọ̀ mò ń ṣe mi bí. And she said, "I will do it." We tested her. We tèló la fi test wa mi bí òun wò mí. A test ẹ lórí péjì yìí pẹ̀lú owó tó ń fún wa ń gbà yẹn. Ever since then, gbogbo owó tá ń fún wa lórí péjì Yorùbáwùyí, àkáǹtì onítọ̀hún ló ń wọ̀ dé ní. Tí n bá pàdé ẹ̀ wọ́n náà wọ́n bíyà ni mo lè dẹ́ ẹ mọ́ o, torí Facebook photo ó yàtọ̀ sí ojú ayé photo. Orí péjì ó wà, ẹni tí mò ń sọ wà bíbí nsìn. Mo fi ijọ́ tí mo máa wọlé sùn, mo fi búra, ó wà bíbí. Even many things táyọ̀ fẹ́ sanwó mi fún mi tọ́jọ́ tó ní náírà àkáǹtì ẹ̀ sọ́sà àkáǹtì báyìí, they pay to our account. Orí péjì náà ni. Nàìjíríà ò dá o, àwọn ọmọ Nàìjíríà wọ́n máa gbá ẹni o. Ẹni tá à ń sọ, ọmọ Nàìjíríà ni, Nàìjíríà ló wà. Mi ò mọlé, mi ò mọ̀nú ẹ̀. Account number tá a bá fẹ́ lò pé a fẹ́ lo account number o fún Nàìjíríà, wọ́n fẹ́ fún wa lówó abẹ́ ẹ̀pọ̀ àwọn èèyàn, account ẹ̀ la máa gbé kalẹ̀. Nàìjíríà ló wà, mi ò mọ̀ rí o. Tó bá wò pé ayé ti bàjẹ́, ẹni tó dáa náà wà nù ayé. Somebody said, "Mommy, you shouldn't have stopped it, ma. Because you don't know the consequence." Àbí kí ni wọ́n máa ń pè? Mi ò gbọ́yìnbó, pressure ti wà jàre. Ìlú tí mo wà yìí, ìlú tí mo wà yìí, irọ́ tí wọ́n lè pa mọ́yàn tó lè fa àgbákò fún yàn jù nínú number one to two, child trafficking wà ń bẹ̀. No, we've not stopped. We've not stopped. Ah, stop finally, but not as we were doing it before. Because you don't even know bóyá tó bá ń ṣoore fún, o lè máa ṣoore fún yàn, o lè ẹlòmíà máa bínú ẹ̀. Tó bá la ọkùn ẹ̀ pé kí ló dé tí ò fi like ẹ, tó bá la ọkùn ẹ̀, kò torí nǹkan méjì máa like ẹ. Ìtorí wípé òun ṣe àánú àwọn èèyàn ni ò ṣe like ẹ. Take it or leave it. Many of àwọn tí wọ́n ń wọ̀ ní ọ̀tá yẹn, kò kí ń ṣe pé ó kàn déédéé fẹ́ hate ẹ̀, ṣùgbọ́n tó pé òun ṣoore fún àwọn èèyàn, ó rí ẹbí onígbéraga, ó rí ẹbí òpònú, ó rí ẹbí ẹni tí ò mọ nǹkan tó ń ṣe. Ó mọ àwọn ẹ̀mí kan tó bá wọnú àwọn kan, táwọn kan bá gbé ẹ̀mí yẹn wọ̀, wọ́n fún ọ̀rọ̀ wọn máa bèrè lọ́wọ́ pé kí ló tẹ̀ ní fi hate mi. Akọ̀nìdí kò sí nǹkan méjì tó fi hate ẹ, kò sí. Ẹlòmíì, ebi ló ń pa, tó wá gbá ebi dẹ̀ ń pa lágbájá o, ó lè wá, kí ló ṣe yín? Ebi ń pa mí nì, ebi ń pa mí nì. Wá wọnú ilé mi ní ẹ má ṣòre o. Wá wọnú ilé, ah, mo ní ẹ̀bà ńlé. Wá tẹ ẹ̀bà, àbí ẹ̀bà bí last ẹ̀bà tí wọ́n fẹ́ jẹ ní o. Pápá ebi yẹn ò tí ì pa èmi dáadáa, èmi sì lè sustain pẹ̀lú omi díẹ̀. Wá bu ẹ̀bà fún ẹran ẹyọ kan tó kùnú ṣàsùn tó yẹ kí wàá tọpẹ́ fi ọ̀bẹ là sí méjì kẹ́ ẹ já mọ́ra yín lọ́wọ́. Wàá gbé fún wàá ní kó lọ jẹ. Ohun tó máa fa ọ̀tá láàrin ìwà àti ẹ̀ títí ayé nìyẹn. Because honestly, he or she will believe pé ó ti jẹ, ó ti yó, ó ti ṣẹ́kù ló ṣe fún un. Wá olórí ibú kó tó lè fún mi ní ẹran báyìí.
Mo sure pé bí gímú ẹran ló máa ti jẹ lòṣì tó fi mú gbé ẹ̀bà yìí fún mi. I'm very sure pé ó ti jẹ iyán. N tó o ṣe tó jó oore nìyẹn, and will that stop you láti má ṣoore? Ẹ tó l'accident nínú mọ́tò, bó kú, bó lọ sí hospital, mọ́tò náà máa fi gbé. That is ayé for you. Ayé jìn o. This life is deep. This life is so deep, deep. Do you know, mo jókòó báyìí, then I was thinking, láti ìbẹ̀rẹ̀ ayé mi, have I ever lie against someone? Even àwọn tó mọ̀ mí, if you tell them pé ayé là gbé, ó parọ́ mẹ́nìkan, wọ́n máa sọ fún ẹ pé rọ́ ni. Sọ fún pé ayé là gbé wà ń bẹ̀ yọ bẹ́ẹ̀ nìkan fa mọ̀ gánà ìjọ oníjà ti di tiẹ̀, àwa ní ìwà ẹ̀ nìyẹn. Mo máa tí kò bá ṣèyàn báyìí, ọlá pé tí kò bá ṣèyàn, máa sáré gbé sára. Mo fọlọ́run bá búra, lára àwọn tí mo contact, ẹnìkan ní UK tó jẹ́ ọmọ Ìjẹ̀bú, because she claimed she was from Ìjẹ̀bú. Ẹnìkan tí mo contact tó jẹ́ ọmọ Ìjẹ̀bú, ó wọ́n fà ẹ̀ ní iṣẹ́. Mo fi ọba tó ní mí, mo fi búra, ó ti offer ẹ̀ níṣẹ́. Ẹnìyẹn ní ìkọ̀kọ̀ tó ń ṣe ńlé, tó ń wá ẹni tó máa bá wọn mójútó bẹ́ẹ̀, because mo wá kódà mo hashtag ọba Ìjẹ̀bú, bàbá kábíyèsí Àwùjalẹ̀ o. I hashtag Àwùjalẹ̀ of Ìjẹ̀bú, I hashtag Koiki Media, ọmọ Ìjẹ̀bú ni, I hashtag Dr. Sabi and the prominent people of Ìjẹ̀bú. And èèyàn kan ó ti gbé project tó ń ṣe, because UK ló wà, project tó ń ṣe, ó sọ fún mi pé Yorùbá wuyì, Ọlọ́run ẹlẹ́dàá mi, ó ṣe o, mo dúpẹ́ o, ẹ bá mi dúpẹ́ o. Project tó ń ṣe, ó ní àbí ká gbé project báyìí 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 fún lára àwọn fan mi ni, kó gbé pé kó máa bá àwọn kan mójútó, kó kàn máa lọ síbẹ̀, kó máa ṣe kíní kan kíní kan kíní kan kíní kan kíní kan. I don't want to go deeper, it's a big project. Pé kó kàn máa, I'm like, ah, ọmọ ṣe dáadáa, ah, ọmọ yẹn aláì, bóyá mi bá ti lọ sókè kúrá, because I stood for her. Ah, kí ni ó máa ṣe dáadáa, ẹ bá mi gbé, ẹ bá mi fi ràn án lọ́wọ́. Ọmọ àlè, ọmọ àlè lọ́mọ yẹn, ẹlẹ́nu bí ẹnu rẹ́sọ̀. Mo I was even, mo tún bu, ẹ bá mi gbé jẹ́ yẹn fún. Thank God. You see my life. Bóyá ọba ti gbé mi lọ sókè kúra, because tó bá gbé nǹkan bẹ́ẹ̀ yẹn fún, tó bá gbówó já, tó bá gbówó sá lọ, tẹ̀mí bá mi o. Ta ló máa ṣàánú mi? Ta ló máa ṣàánú mi? Ta ló máa ṣàánú mi tó bá gbówó lọ? Ah, even Dr. Sabi Papa, I don't want to go there because she really tried. Tó pọ̀ mọ́ Ìjẹ̀bú ni wọ́n àná, ah, ọmọ wa lélẹ̀. Even Dr. Sabi have a plan, a big plan for her. Ah, you know, ah, ọmọ wa ọwẹ́ sọ gẹ̀gẹ̀gẹ̀ sọ, ọ ti sọ èdè Ìjẹ̀bú. Ṣé àwọn kan ti ń sọ èdè Ìjẹ̀bú pé, ah, ẹ̀wẹ̀ sọ, ẹ̀gẹ̀gẹ̀ sọ, kíní kan ẹ kọ́ra yín síwájú, ah, ọmọ wa ni o. Àwọn gan ní. Ẹ bá mi dúpẹ́ nínú gbogbo tọ́lọ̀ máa ń ṣe láyé. Ọlọ́run ò kì í ṣe ìkà, oore ni Ọlọ́run máa ń ṣe. If tó bá ti fún láwọn nǹkan yẹn, tó wá lọ ṣerú tó ṣe yìí, ibo ni màá ságbà? Because mi ò mọlé, mi ò mọ̀nà ẹ̀. Àmọ́ bó tiẹ̀ ń sọ Yorùbá lẹ́nu, mo ti dúró as collateral ọlọ́wọ́ ẹ̀kọ́. And this is not my first time o. Ọlọ́run ọba, mo sọ fún jọkànjọkàn báyìí, I will find time and I will use my life story láti ṣe movie fún yín. This is not my first time tí máa come across tó máa ṣe nǹkan tó máa rí báyìí bá. Though I have been doing the one tó pé, ah, Ọlọ́run, mo dúpẹ́, mo ti ń ṣètò pé mo dúpẹ́ fọ́lọ́run pé mo ń jèrè níbẹ̀, but kò sí bóyá fẹ́ ṣe. Bí ó ṣe wù kí sánmọ̀ funfun tó, dúdú díẹ̀ ó máa wà ń bẹ̀. Ẹ má bínú o, gbogbo ẹ̀yin tí mo bá ṣẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ lálẹ́ yìí, ṣùgbọ́n ẹ lọ gbà wípé omi gbóná lẹ́jọ́. Ẹ má yẹ kó dájọ́ yín o.
Ẹ má jẹ́ kó dàjọ́ yín o. Ohun tẹ́ ẹ bá mọ̀ ń pa ẹ̀, ẹ má sọ ń pa ẹ̀. Ẹ lè sọ pé wọ́n sọ pé, wọ́n sọ pé báyìí ni pé tó bá yẹ pé ọmọ yẹn nígbà yẹn kò sọ ohun tó sọ nígbà yẹn, tó wá dé ọ̀dọ̀ ẹni tí mo sọ pé ó yá o, ẹni tó fan mi tó lòun gbé project tí yẹn wá fi sí project yẹn, bóyá ó wá kó owó yẹn jẹ, bóyá ó wá ṣe kinní kan, kí ẹnìyẹn wá sọ pé, "Ah, ee, Yorùbá Wuyì, ọmọ tẹ fún mi," kí máa ní ká wá dé station, kó wá sọ pé àtèmi, pé òun wá gbá revenge ni o, wípé àtèmi àti fan mi yẹn la gbé òun lọ ṣaṣẹ́wó ní Libya. Ohun tó bá sọ ni pé ó wá gbá revenge ní lóòótọ́, whereas mi ò mọ̀nà Libya. Hey, gbẹ̀yìn tí n bá ṣẹ̀ pẹ̀lú ìdájọ́ mi lálẹ́, mi ò dájọ́ o, ẹ má bínú. Ṣùgbọ́n omi gbóná lẹ́jọ́, ẹ má jẹ́ kó dàjọ́ yín. Part tí Sam Larry take láyé Mohbad, Sam Larry fúnra rẹ̀ mọ̀, Mohbad mọ̀. Tí Naira Marley take, Naira Marley mọ̀, Mohbad mọ̀. Èyí tí kí lorúkọ ẹ̀, Wùnmí tóun náà take, Wùnmí mọ̀, Mohbad mọ̀. Tí bàbá Mohbad take, bàbá Mohbad mọ̀, Mohbad mọ̀. Èyí tí ìyá ẹ̀ take, ó mọ̀. Èyí tèmi àti yín náà take, ẹ mọ̀ pé mi àti yín bá yẹn sọ̀rọ̀, tá à ń gbọ́ ara wa, tá à ń comment, tá à ń even ọkàn wa, ìta part tá a take, àwa fún ara wa mọ̀. Mohbad ó ti wà nípò tọ́ náà sìn, òun náà mọ̀. If you are seeing me for the first time, Yorùbáwùyí lórúkọ tèmi o. Yorùbáwùyí ni mò ń jẹ́. I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá ni mímì pé méjì yìí. Olóyè Àbẹ̀ní ọmọ òṣè pààrọ̀ bẹ́yìn ó pààrọ̀, Àbẹ̀ní yóò déwájú ìjọba. Torí ọmọ tó ní Ọlọ́lábíọ́lá ni mò ń jẹ́, kó lè bá mọ̀ pé mo tún ń já bẹ́ẹ̀ nínú, kó lè bá àfikún. Amẹ́ríkà, Amẹ́ríkà ò jẹ́ fi gbà kan bọ̀ kan nínú, wọn ò ní fi gbà kan bọ̀ kan nínú. Mo kó kàmẹ́wẹ̀ wálẹ̀ kí n tó wọ̀lú yìí. Mi ì gborí omi wọlé. Gbẹ́ tó gborí omi wọlé, mi ò bù yín. Ọlọ́run kì í ṣe bí. God bless you, ìyá mi. Ọlọ́run ò ṣèkà, Ọlọ́run ò kì í ṣèkà. Tí má bínú lọ síwájú o, tí má tún rò pé, hey, hey, Yorùbá Wuyì, ṣé wọ́n tí kò ti do as collateral? Mo ti fara mi ṣe collateral. One, look at this. Àwọn tó dá 300,000 nígbà yẹn, including tó lọ ń fún lówó lẹ́yìn, èmi ni wọ́n mọ̀, èmi ni fan, èmi ni wọ́n jẹ́ fan mi, èmi ni wọ́n mọ̀ tí wọ́n fi fẹ́ fún lówó. So number, go and see that mo ti parí show. So number one, èmi mo ti fẹ́ra mi ṣe collateral ń bẹ̀ yẹn. Mi ì ṣèwádìí ṣé lóòótọ́ ni ìyá ẹ̀ sick. Mi ì ṣèwádìí o pé ṣé lóòótọ́ ni ìyá ẹ̀ sick. Bẹ́ẹ̀ tó pọ̀ sunkún, mo fò bọ́ta bí èkúté inú sà. Mo fò bọ́ta tó gbọ́ ní ìyá òun sick. Mi ì ṣèwádìí ṣé ìyá ẹ̀ sick lóòótọ́. And I am very sure first day ní 300 ti wọlé fún. Then on the show, ẹnìkan tó pé ó tún 400 sí, ó jẹ́ 400. Bóyá jọ yẹn, bóyá kó tẹ̀ àkéré pin àtàbà tẹ̀ wá gbà rárá, àá bí ká má lè gba bí 800 àbí mo trust àwọn fans mi. Tábà tiẹ̀ lè gba 1 million jọ yẹn, bí ká má gba bí 800 kan. Bá ṣe ní Nàìjíríà lè tó yìí, á sì fi 1 million yẹn, á sì fi ṣe nǹkan kan. Because I have a fan that promised her 100 100K. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá mọ̀. Ó ní màá fún ní 100 100K ní oṣooṣù. Wọ́n máa fún ní hundred, ọjọ́ sọ̀rọ̀ one on one tí yẹn lọ bá pé wọ́n máa fún ní 100 100K lóṣooṣù. Calm down, fárẹ́ balẹ̀. So lọ́dọ̀ tìyẹn lásán àti rí 600, àtẹ̀tí ní 400 ńlẹ̀, 1 million àti pé nìyẹn. Pẹ̀lú àwọn 20, 10, 5, 2, 1 tá a máa contribute. Máa dúpẹ́ fọlọ́run, òrè lọ́lọ́run máa ń ṣe. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe like mi? Èmi náà like. Orí ẹ̀ ló tako. Wàhálà ẹ̀dá èwo lórí ẹ̀ ló tako? We never can say bóyá àwọn díẹ̀díẹ̀ tèmi ń rò lóore tí mo ṣe, bóyá òun ni Ọlọ́run fi kó mi yọ. Bí Ọlọ́run fi kó mi, ẹ tó lè pariwo ọbẹ̀ yẹn, tó lè sọ lójú mi, ó hà one on one, ó hà àríra wa one on one o, bẹ̀rẹ̀ lórí fóònù mi àti ẹ̀ wípé ẹ̀yin ni. And she was even describing me.
Ní pé nígbà yẹn ẹ tí sanra báyìí. Lóòótọ́ nígbà yẹn náà ẹ láyà. Àyà mi nǹkan máa dé. Nígbà yẹn gan, lóòótọ́ nígbà yẹn ẹ ní àyà ló ẹ láyà gbà yẹn náà, ṣùgbọ́n ẹ tí sanra tó báyìí. She was even describing me. Wípé mo láyà ń gbà yẹn, àwọn mi tí sanra tó báyìí. You see, can you imagine that? Ẹ wo èmi àti yín. Imagine, mo fọlọ́run bá búra, I have the voice with me, I have it with me. Pé nígbà yẹn láyà, ṣùgbọ́n ẹ̀ tí ì sanra tó báyìí. Kí lórúkọ mi? Ọlábíọ́lá lórúkọ mi. Ibo ni mò ń gbé? Ọ̀rọ̀ bá di wò mí wẹ́, kò wo ṣó mi dáadáa, yẹ kó sọ pámù kòkó ni mò ń gbé. Lọ́rọ̀ bá di wò mí wẹ́, bí ilé ayé ṣe rí nìyẹn. Ọmọ àlè, bí ilé ayé ṣe rí nìyẹn. Ẹ má, don't judge, don't judge. Ibi tó ti ń sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn, ẹ mọ̀ bóyá ìyá mi máa wà ń bẹ̀ tá máa sunkún. Níbi tó ti ń sọ̀rọ̀ ní station jọ yẹn pé ah, kíní kan bẹ́ ṣe gbé òun lọ, tó ti ń explain fún èmi fúnra mi lójú ara mi, àìmọye abiyamọ ló máa wà ń bẹ̀ yẹn tí wọ́n á máa ṣẹ́ èpè. Mo ń parọ́? Mi ì parọ́. Tẹ́yìn náà bá wà ń bẹ̀ ǹjọ́ náà, ẹ̀yin náà máa ṣépè. Ẹ ní ṣépè, ẹ máa ṣépè. Ìgbà olórí burúkú lobìnrin yẹn, á dẹ̀ máa ṣe bébébébébébé lórí íńtánẹ́ẹ̀tì, àṣewà burúkú tó ń wù ní. Tèmi gan bá wà ń bẹ̀ ǹjọ́ náà, èmi ò kàn ní ṣépè direct, mo kàn ní ah, tó èmi máa sọ, bàbá mi sọ fún mi pé omi gbóná lẹ́jọ́, omi gbóná lẹ́jọ́, ẹyọ kan yẹn máa ń rìn nínú orí mi. Mi ń sáré sọ pé ah, pé ẹni báyìí sọ báyìí, omi gbóná lẹ́jọ́, bàbá mi ti sọ fún mi. Bẹ̀tẹ̀mí náà máa ní bad feelings fún onítàn pé àbí àwọn dẹ̀ lòun náà o, òun náà bímọ tiẹ̀ o. Ṣùgbọ́n tó bá yẹ pé lóòótọ́ ló gbọ́mọdé yìí lọ sí Libya ló ṣe nǹkan báyìí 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 ló máa rí fóun náà. Èmi náà sọ bẹ́ẹ̀ ń jọ yẹn. Ẹni tó bá ń ṣiṣẹ́ fatia, tá a bá ń ka tàbátì àdá fún, tàbátì àdá yẹn máa di fatia. Ẹni tó bá ń ṣe tàbátì àdá, tá a bá ń ka fatia fún, who knows, who knows, bóyá à ń sùn láyọ̀, à ń jí láyọ̀, à ń lọ láyọ̀, à ń bọ̀ láyọ̀, bóyá ọ̀rọ̀ tó sọ yẹn, àìmọye èèyàn ti ṣépè. Ọlọ́run wá nígbà tí ò ti rí bẹ́ẹ̀, èpè yẹn kó di àdúrà, kó máa ṣiṣẹ́ lára rú wa. Who knows? Please. Oh, okay, ìyá mi. Ah, mi ìdẹ̀ fẹ́ máa mi ìfẹ́ ka comment, mo ti parí show. Please let me just, ó dẹ̀ pé àwọn gan comment tán sọ wá. Ẹ má wulẹ̀ blame ara yín. Don't blame, please don't blame yourself, please, please. We are here, we are just here to enlighten ourselves. Kàkàn sọ̀rọ̀, ẹ má blame ara yín. Ẹ ti sọ, ẹ ti sọ, Ọlọ́run á ṣàforíjì fún gbogbo wa. Èmi náà, tèmi náà wá gbọ́n ni, èmi náà wá mọ̀ ni, èmi náà ò gbọ́n tán, mi ò dẹ̀ mọ̀ tán. Please don't blame yourself so much, don't blame yourself so, so much, please. Ẹ má blame ara yín lọ títí. Wọ́n ní just because Mohbad ti fi ohùn sílẹ̀ kó tó kú ni o. If not, ṣé ọmọ rere ló mu drug ni? That is very bad. Mohbad self is his lack of home training, including Wunmi. Kò sí ọmọ rere kankan nínú ìbọn wọn jàre. God bless you abundantly. Yorùbá wuyì. Wọ́n tún hashtag mi. Màámi, àbí kí n máa ṣe motivational speaker ni. Ọ̀rọ̀ tá ẹ sọ, ẹni Mohbad fòun lẹ̀ kó tó kú. Mi fẹ́ lọ síbẹ̀. Ṣé Mohbad dárúkọ pé Wùnmí lòun bá wí? Ṣé dárúkọ Wùnmí? I don't want people to say oh, Wùnmí and ẹni sọmọ ọmọ rẹ̀ kan ló máa ń mu drug ni. Kò sọ ọmọ rẹ̀ kan lára àwọn méjèèjì. Ìyá mi, ìyá mi, ṣe lè trust? I don't want to go there. I don't want to mention, I don't want to say you. Can anybody here, can you trust your child? Ta ló lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé ohun tí Mohbad mu yẹn, òun lè fi ayé àtọ̀run òun búra pé ọmọ òun máa mú nǹkan tó ju bẹ́ẹ̀ yẹn lọ? Àbí àwọn ọmọ tá à ń bí ikọ́ ìjọ ni wọ́n, wọn ò ṣe nu ẹnu fún. Ṣé àwọn ọmọ tá à ń bí ikọ́ ejò ni wọ́n? Mo fi Ọlọ́run ọba ṣẹ̀rí. Mo ní ẹnìkan, ó fẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ọkùnrin. Ó ti bí ọmọ mẹ́ta fún ọ̀rẹ́ mi ọkùnrin yẹn. Wọ́n wá ń sọ̀rọ̀ ńjọ́ kan, èmi àtàrí wá ń sọ̀rọ̀ ńjọ́ kan, ló wá ní à, ó wá ń bú èèyàn kan pé nìyẹn máa ń mu sìgá, pé nìyẹn máa ń pẹ́ à, bọ̀dá yẹn wọn ò mọ̀jú sìgá mímu lọ. Mo fọlọ́run bá ṣẹ̀rí fún yín, ọkọ tí ẹ mú gbó, Ọkọ tiẹ̀ ó mu igbó, and I know, childhood friend mi lọ́kọ ẹ̀. Ó dẹ̀ ó ti bí ọmọ mẹ́ta fún ọkọ ẹ̀. Ó dẹ̀ ń bú ẹnìkan jọ ẹ pé ẹ kinní kan ó mu sìgá, bọ̀dá kinní kan ti lè mu sìgá jù. Mo wá smile, mo rẹ́rìn. Well, ló mọ̀ ìjà ọkọ ẹni tó ń sọ̀rọ̀ yìí. Mo fi ẹni tó ní mí, mo fi búra. Ọkọ ẹ̀ mu gbó, ó dẹ̀ ti bí ọmọ mẹ́ta fún. Kò ká ọkọ ẹ̀, kò ká sìgá mọ́ ọkọ ẹ̀ báyìí lọ́wọ́ rí. Tó bá ní kó wá búra sí, ó máa búra o. Tó bá ní kó búra, ó máa búra o. Dey play. Inú inú ni ayé. Ẹ wo bínú ṣe rí róbótó yìí, ó gba odidi ọmọ. Inú tó lè gba odidi ọmọ, kí ni ò ní gbà? Dey play. Ọkọ ẹni tí mò ń sọ fún yìí, mo fọlọ́ bá ṣẹ̀rí. Ọkọ ẹ̀ mú, ọkọ ilé mú ọ̀dàn ọ̀dàn, kò wá ní mú kó misbehave. Ẹ ní rí láàrẹ̀ pé ẹni yìí ti ṣe kinní kan. Childhood friend mi ni. Díjọ́ tèmi àti ìyàwó ẹ̀ fi ń sọ̀rọ̀ yẹn, ó sì ń mú nǹkan. So ẹ má yẹ ká bára wa jà. Introduce wọn sí drugs. Please don't let us fight each other. Mi fẹ́ ká comment, mi fẹ́ ká máa argue, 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 argue. Please don't trust anybody. Don't say ọmọ rẹ ò sí nínú ìbọn. Mohbad náà explain 10 years I no see mommy, daddy kìíní kan mo sí daddy, stepmother no care. Ẹni tí stepmother ò care fún, according to him, tí daddy ò lówó, èèyàn kan ṣáà ló fa lọ síbẹ̀, tí mommy ò ṣe kinní kan, one way or the other, ó bù nǹkan sórí. Now orí èmi tí mo burú yìí ń sìn, èmi èémù nǹkan kan, àmọ́ mo ní ṣìngbá ká lórí. Ẹ tó bá rẹ ní, ah, obìnrin máa fagbó. That is just life. Don't judge book by its cover. Don't judge book by its cover. Ẹ ṣe àlọ síbi iṣẹ́, ó dàbọ̀. Always remember, omi gbóná lẹ́jọ́, ẹ má jẹ́ kó dájọ́ yín. I love you, bye bye. Mo nífẹ̀ẹ́ yóò dàbọ̀, bye bye. I love you. Ah,